Ọjọ́ 25 oṣù karùn-ún Hijra 1447, eléyìí tó ṣe déédéé ọjọ́ 15 nínú oṣù 2025 ní ìlú Ọ̀fà níbí. Ìdùnnú ńlá ni fún wa láti wá sí alábàápàdé àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àwọn ẹni tó ṣe pé àtàwọn àti àwọn àjọ láfojúsùn láti rálìjáná wọ̀ tó bá di lọ́la gbẹ̀dà ìyá. Abẹ́lú ẹlẹ́dàá wa kó sí àti wà lìjáná wa ní rọrùn. Olú ẹlẹ́dàá wa kó má jẹ́ ká rí ìpọ́njú ìjayé, kó má jẹ́ ká rí ìpọ́njú inú sàárè, kó má jẹ́ ká rí ìpọ́njú ọjọ́ gbẹ̀dà ìyá. Kò sí tàbí ṣùgbọ́n, ohun tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, ó ní í ṣe pẹ̀lú àwọn ìdààmú, wàhálà àti ìpọ́njú eléyìí tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ gbẹ̀dà ìyá. Bẹ́ẹ̀ sì ni ká mà nípa àwọn ìpọ́njú yìí, ìdààmú àti wàhálà yìí, ó pàtàkì púpọ̀, ṣùgbọ́n pàtàkì jùlọ wípé kémi pẹ̀lú rẹ kájọ ṣe ìpalẹ̀mọ́ tó níye, ìpalẹ̀mọ́ tó nítumà, lọ́nà tó fi jẹ́ wípé lọ́jọ́ ìdààmú, wàhálà àti ìpọ́njú yìí, ìrọ̀rùn ni ó bá dé fèmí pẹ̀lú rẹ, táwọn ò fi rọ́nà lọ, táfi padà já sẹ́ni tí ó wà lìjánnà. Akramakumullah, àwọn ọjọ́ ilé ayé tá ń lò yìí báyìí, àwọn ọjọ́ yìí wọ́n jẹ́ àwọn ọjọ́ àdánwò, àdánwò, ìdààmú, àìní, àìnító, àìrí, àìrító, iná ni àwọn ọjọ́ ilé ayé tá ń lò. Ẹ rí i pé gbogbo nǹkan téèyàn bá fẹ́ wá àti ní nílé ayé ń bì báyìí kìí sábà wá ní rọrùn. Èèyàn ní láti gbìyànjú, èèyàn ní láti dààmú. Torí ẹ̀ lÓlúwa Ẹlẹ́dàá sọ pé laqad khalaqna al-insana fi kabad. Dájúdájú, inú wàhálà la dọ́mọ èèyàn sí. Wàhálà, ìdààmú, inú rẹ̀ lÓlúwa Ẹlẹ́dàá wa ló dá wa sí. Bàtà tí wàá mọ̀ báwọn, ajẹ́ pé èèyàn dààmú, èèyàn ó ṣe wàhálà kí nǹkan téèyàn ń fẹ́ ní dáadáa kó tó bọ́ sí i. Gbogbo ẹni tó jẹ́ pé àìdá àtàkùrú làwọn náà ń wá, tí wọ́n náà ìbọ́ sí ní rọrùn, àwọn náà ní láti ṣe wàhálà, àwọn náà ní láti dààmú. Ajẹ́ pé kémi pẹ̀lú rẹ ká dààmú, ká ṣe wàhálà nípa bọ́rọ̀ owó ti ṣe dáa tó bá di lọ́la gbẹ́dà kìyàmà, ńlọ yẹ kémi pẹ̀lú rẹ ká ṣe. Ẹ rí i pé àwọn ẹni tó jẹ́ kèfèrí, àwọn ẹni tí kìí ṣe mùsùlùmí, wọ́n ń dààmú púpọ̀, wọ́n ń ṣe wàhálà ọlọ́kan ọ̀jọ̀kan. Àsìkò wo ni wọ́n tó jí ipò ọ̀fẹ́ sàṣùbà? Ó rí i pé kó tó di pé wọ́n jí yẹn, àwọn ti jí. Ọ̀pọ̀lọpọ̀ ó ti wà lẹ́nu pé ń ṣe nǹkan eléyìí tó ń kàpẹ́ sìn, àmọ́ tó ṣe pé lábẹ́ òfin ṣẹ̀ríà, bí ìgbà téèyàn kàn fásìkò rẹ̀ ṣòfò lásán ni, èèyàn ò ṣe nǹkan tó lówó àti torí rẹ̀ ṣẹ̀dá rẹ̀. Òun ti jí ṣáájú kí wò ó tó jí, ń ṣe wàhálà, ń dààmú. Ọ̀pọ̀lọpọ̀ àsìkò táwa ń sùn, tá à ń sinmi, àwọn ń bẹ lórí pé wọ́n ń ṣàìsùn. Gbogbo ẹ̀ náà ń kọ́ lórí nǹkan tó ṣe é pé àtúbọ̀tán rẹ̀ kò ní dáa. Nígbà tí Umar ibn al-Khattab radiyallahu anhu tó lọ sí Baitul Maqdis ní Jerusalem, lẹ́yìn ìgbà tí àwọn mùsùlùmí tí wọ́n ti ṣẹ́gun àwọn ará abẹ, tí ìlú yẹn di ìlú Islam, ẹni tó wá jẹ́ olùdarí ìlú ó wá ní kí Umar ibn al-Khattab radiyallahu anhu kó ń fúnra ara rẹ̀ kó wá, kó fi wá gba kọ́kọ́rọ́ ìlú yìí. Umar wá gbéra láti Al-Madina, ó lọ sí Baitul Maqdis. Nígbà tó dé Baitul Maqdis, Umar radiyallahu anhu ó wá wo àwọn ẹlẹ́sìn Nasara bí wọ́n ti ṣe ń ṣe wàhálà, tó ṣe pé àṣekára òun náà làwọn wàhálà wọn. Omi ẹkún ó wá ń bọ́ lójú Umar.
Àwọn sàhábà wọ́n bi Umar léèrè, kí ló dé tómi ẹkún fi ń bọ́ lójú yín? Umar wa sọ pé òun rántí ọ̀rọ̀ Allah tó ní amilatun nasiba tasla naran hamiya. Wọ́n máa ṣe iṣẹ́ àṣekára, iṣẹ́ àṣelàágùn, ṣùgbọ́n tó ń ti iṣẹ́ àṣekára, tó ń ti iṣẹ́ àṣelàágùn yìí, wọ́n padà lọ wọ iná, iná tó gbóná tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàm. Olúwa ẹlẹ́dàá wa kọ́dà kọ́kọ́ máa ṣètò wa bẹ́ẹ̀. Ẹ̀rí pé ẹni tí a bá pè pé kó mójútó ẹ̀sìn Islam, a pè ike kó mójútó gbogbo nǹkan tí Islam tó kó sínú, ó dájú ike Olúwa ro rere rọ̀ ọ́. Iná ló fi jẹ́ ike ọ̀rọ̀ àwọn ẹni tí ń ṣàlàyé ẹ̀sìn fún ọ, nítorí pé àwọn ẹlòmíín bẹ lókè pẹ̀ yìí tí wọn ọ̀rẹ́ ni pé wọ́n lọ sídìí dáadáa, ìdí àìdá àtàbúrú òun náà ni wọ́n ń pa wọn lọ. Olúwa wá ṣàánú rẹ pẹ̀lú kó ráwọn olùmọ̀ táwọn ń ṣàlàyé ẹ̀sìn fún ọ, báyìí ló yẹ ká ṣe, kò yẹ ká ṣe báyìí, àjẹpọ̀ yẹ ká máa dúpẹ́ fún Allah. Ẹni tó bá kọ̀ torí pé mọ́ṣáláṣí dọ̀tí tí ò mọ́wọ́ kọ́ gbá, ó dájú kọ́ gbalẹ̀ ọjà. Ẹni tí ó bá ti kẹsìn Allah kún, ó dájú pé yọ tẹ̀lé ti àṣetán. Ẹni tó bá kọ̀ láti tẹ̀lé ti Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ó dájú pé yọ tẹ̀lé ti àṣetán. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo àwọn onílàákà ìláyé wọ́n máa ronú kí làwọn ó ṣe eléyìí tó ṣe pé yóò ṣà wọ́n láǹfààní, kí làwọn ó ṣe tí ó jẹ́ kó ní àwọn da tọ́lá àwọn da táwọn ò ní padà kábàámà. Ọjọ́ gbẹ̀ndà kìyàmà kò sí tàbí ṣùgbọ́n ó ń bọ̀. Bọ́yá àwa lè máa wò ike kọjá nǹkan tí ó wà, torí tó bá jẹ́ pé yóò wà ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní bu'ithtu ana was-sa'atu kahatayn. Olúwa rán mi sílé ayé, báyìí lèmi àti gbẹ̀ndà kìyàmà rí, báyìí lèmi àti gbẹ̀ndà kìyàmà rí. Àwọn olùmọ́ni ìtumọ̀ rẹ̀ ní pé tí a bá wò ọmọ àka àfábẹ́là àtọmọ àka àtàrí, ọ̀kan máa ń gùn jù kan lọ. Ọmọ àka àtàrí ó gùn ju ti ìfábẹ́là lọ. Ìtànàbí ń sọ ní pé ọwọ́ ìyàtọ̀ tí ń bẹ láàrin gúngun ọmọ àka àtàrí àti tìfábẹ́là, òun náà nìkan tó ṣẹ́kù tí gbẹ̀ndà kìyàmà fi dé. Iná la wá lò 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 àti lò 1447 lẹ́yìn gbàtà nàbì ṣe hijira wá sí Madina. Lẹ́yìn ikú anabi sallallahu alayhi wa sallam, àti lò 1437, 1437. Tá a bá wá fi 1447, tá a bá fi ọdún 13 kún, yóò fún wa ní 1460 years, 1460 years. A ti lò 1460 years tánàbí fi sọ yìí pé àtẹ̀mí àti gbẹ̀ndàlùkìyàmà bá ti wà ní láàrin síwìn yìí ìlà ti lò 1460 years, kò sì tí ì dédì sí. Táwa lè sọ pé nígbà tó ti pẹ́ ó túmọ̀ sí pé gbẹ̀ndàlùkìyàmà kò dájú pé yọ wà. Àì ń bọ̀, innahum yarawnahu ba'ida wa narahu qariba. Ẹ̀yin lẹ́ ń wò pọ́pẹ́, Olúwa ní nǹkan tó súnmọ́ ni. A sì gbọ́dọ̀ sọ pé nígbà tó ti pẹ́ kò dájú pé yọ wà, nítorí pé tá a bá ti lè sọ bẹ́ẹ̀, á di kèfèrí nù. Olúwa kọ́ má ṣe wá ní kèfèrí. Olúwa ní za'ama alladhina kafaru an lan yub'athu, qul bala wa rabbi latub'athunna, qul bala wa rabbi latub'athunna thumma latunabba'unna bima 'amiltum. Àwọn ẹni tó jẹ́ kèfèrí, àwọn ni wọ́n ń ròyìn pé a ò ní gbé àwọn ǹdè. Sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀, mo folú ẹlẹ́dàá mi búra, a ó gbé wọn dìde tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàmá. Torí ẹ̀ iná ló ṣe jẹ́ pé tó bá ń pàkíyèsí wa ipò ẹ ṣe dáadáa, ẹ tẹ̀lé ẹ̀sìn Islam, ẹ má ṣe tàkìtì pàkọ́sẹ́sìn Islam, ẹ má kọ̀tà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, dáadáa ni wọ́n ń pè yín lọ sídìí rẹ̀. Nítorí pé gbogbo ọdún yòówù tá a lè lò láyé, ó ṣeéṣe kọjá pé ọdún tá a lò nù sàárè wa Yóò kọjá rẹ̀ fíufíu. Ẹnìkan gbélé ayé, ó lu 120 ọdún láyé, ó ti wá kú nìsín, ó ti ń lo 500 ọdún láyé, ó ti ń lo 500 ọdún nínú sàárè. Ọdún mélòó ló wá lò láyé? 120. Ètò túmọ̀ sí ike mélòó la lò láyé, mélòó la ti ń lò nù sàárè. Sàárè tẹ̀sí rí yẹn, àlùkìyámọ̀ ò tí ì dé. Ṣùgbọ́n láti sàárè kálukú lọ́jọ́ tó bá ti gbé síbẹ̀ yóò ti rápẹrẹ ibi tó ń lọ. Ọmọ àlìjáná ọmọ ara rẹ̀, ọmọ anáná ọmọ ara rẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé wọ́n ní àlìjáná ó súnmọ́ wa ju okùn bàtà ẹsẹ̀ wa lọ. Bẹ́ẹ̀ náà ní iná ó súnmọ́ wa ju okùn bàtà ẹsẹ̀ wa lọ. Ṣebí ká kú ni, tá a bá ti kú táì kú, ìjọ náà ní kálukú kódà kó tó lọ. Èèyàn bá ń bẹ ń dùbúlẹ̀ tí ń pọ̀ ká kú lọ́wọ́, yóò ti rámì sọ́mọ àlìjáná ni mí àbọ̀mọ́ná. Irú màláìka òní ọ̀wá gbẹ̀mí rẹ̀? Báwo làwọn màláìka yẹn ó ti ṣe rí? Ọ̀nà wo ni wọ́n gbà gbẹ̀mí rẹ̀? Òun náà ti mà sọ́mọ àlìjáná ni mí àbọ̀mọ́ná. Olúwa dákun ṣe wá lọ́mọ àlìjáná, má ṣe wá lọ́mọ aná. Kí ló dé? Ẹ̀rí pé ilé ayé ó mú láyà wa púpọ̀. Ilé ayé là máa kó láyà. Ẹ̀rí pé gbogbo agbó tó lù, oníkálukú wa ti gba bí iṣẹ́ lọ. Tí gbogbo agbó bá sì lù tán, ńlá tó padà sílé. Ọ̀pọ̀ àìmọye nínú wa ló jẹ́ pé wọn kì í ṣe mùsùlùmí àyàfi lórúkọ lásán, nítorí pé fala saddaqa wala salla walakin kadhaba wa tawalla. Wọn kì í ṣe sọ̀lá. Ẹlòmíì gan wọn máa ń pè wípé lọ ṣe sọ̀lá, àsìkò sọ̀lá ti ti tó, ìwọ náà ni wọ́n ń pè mọ́ṣáláṣí lọ́ọ́ dá sí rọ̀. Ó lè sọ pé ṣé Allah fẹjọ́ mi sùn ọ́ ni? Lẹ́yìn náà tí ọba jẹ mí, ṣé wọ́n wà ń bẹ̀ ni? Ṣé Allah rán sí mi ni? Gbogbo orú àwọn àṣà burúkú, àṣàkáṣà ọ̀pọ̀ lẹ́nu ọmọ Yorùbá. Wọn kì í ronú nípa àtúbọ̀tán wọn, wọn kì í rántí páàkù. Nígbà tá a bá kú tán, kí ni ó kù wá kù? Ẹ̀sìn tá a kà fún yìí náà ni ó kù wá kù. Ẹ̀sìn tá a kà fún òní ó kù wá kù. Mo kọ́lé, mo káàtì, mo ra mọ́tò, mo tún ní bàálù, mo tún níbi tí bàálù ń bà sí lẹ́yìn kúlé mi. Irọ́ lásán, kò sí tí ó ṣẹ́kù àyàfi tó gbélé ayé ṣe ẹ̀sìn rẹ̀ Islam, àbí kó sì jẹ́ pé kèfèrí ni ọ́, òní ọ̀sẹ̀ ọkù ní ọ̀sẹ̀ kùkù ọ nínú sàárè rẹ̀. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n nígbà tó kù bá kú, nǹkan mẹ́ta ni máa bá lọ sí sàárè. Dúkìá rẹ̀ yóò bọ́ ọ lọ, mọ̀lẹ́bí rẹ̀ yóò bọ́ ọ lọ, iṣẹ́ tó gbélé ayé ṣe yóò bọ́ ọ lọ. Dúkìá ó padà wá sílé, mọ̀lẹ́bí ó padà wá sílé, ètò gbélé ayé ṣe kò ní yá ọ, yóò máa bẹ pẹ̀lú rẹ̀ díjọ́ gbẹ̀ndàkìyà. Òní ọmọ bọ́ nájú tó bá yẹ pé mùsùlùmí bá ní ọ, ó sì ṣe Ìsìláàmù rẹ̀ dáadáa, ó jẹ́ mùnáfìkì ẹni tó lẹ́bọ lẹ́rù, ó jẹ́ sekúsẹ́yẹ ajáò tí ó kọjú mẹ́sìn, tó yẹ pé mùnáfìkì lásán ni. Tó bá dijọ́ gbẹ̀ndàkìyàmà, nígbà tó bá ti wọnú sáré rẹ̀ gbára, ẹni tí ó máa bọ́ nájú dijọ́ gbẹ̀ndàkìyàmà, òun náà lẹ́nìkan tó rẹwà. Tutù ọmọ wa béèrè, níbo ni wọ́n ti wá? Yóò máa fi yọ pé èmi náà níṣẹ́ tó gbélé ayé sí. Ó kú oríire, ìdùnnú rẹ̀ ọ̀kalẹ̀, èmi ní mọ̀ bọ́ nájú díjọ́ gbẹ̀ndàkìyàmà. Àwọn àdàkejì ọ̀kẹ́sìnkún ẹ̀sìn ọ̀já mọ̀ kankan lọ́dọ̀ rẹ̀, tó máa ń bá a sọ̀rọ̀ ẹ̀sìn gan ló tún máa bínú. Ó ní ṣe bí bàbá òun rò ń bẹ́ẹ̀ kó tó sọ ní jimá jimá kọ, ẹ̀mọ́ jimá tí ó wọ̀ ná nígbà tó ṣe Islam. Jamiu kọ, ẹ̀mọ́ Jamiu tó sórí ibú nígbà tó ṣe Islam. Orúkọ lásán ò gbéyàn wọnú Islam, orúkọ lásán ò gbéyàn wà lìjánà. Ká mójútó ẹ̀sìn wa, ká sì máa ṣẹ̀sìn bólúwa ti ṣe ń fẹ́, òun ló lè jẹ́ ká wà lìjánà tó bá dijọ́ gbẹ̀ndà kìyàmà. Akramakumullah, nígbà tí àwọn ẹni tó jẹ́ pé wọ́n gbélé ayé, àwọn ò ṣe Islam, nígbà tí ẹni tá a wí yìí bá yọ sí wọn, ojú rẹ̀ ó dúdú, yóò kọ̀ rẹ lọ́wọ́, kò ní jẹ́ ẹni tójú rẹ̀ fàyàn mára. Wọ́n máa bi léèrè pé ta ni ọ́, ń bọ́ lọ gbà wá? Yóò mọ̀ sọ pé àmọ́jọ́ yọ lẹ́nu, èmi náà ní tó gbélé ayé ṣe, èmi ní mọ̀ bọ́ ọ̀nàjú Níjọ́ gbẹ̀ndàlùkìyà, Olúwa dákun má ṣe tiwa bẹ́ẹ̀. Eléyìí túmọ̀ sí pé ọwọ́ wọn bá péréte tó lè kù fún wa lókè pẹ̀yì, ẹ dákun, ẹ jẹ́ á lò dáadáa. Aláwọn àṣìṣe, aláwọn ẹ̀ṣẹ̀ eléyìí tá a ti dá, ẹ jẹ́ á túbá lónìí. Ẹ má jẹ́ á sọ ọ́ dọ̀la, torí ọ̀la lè pẹ́. Olúwa lọ́mọ gbàtẹ́mi wọ́n lọ. Ẹ jẹ́ ká túbá, ẹ jẹ́ ká jáwọ́ kúrò nídìí ẹ̀ṣẹ̀. Mo dẹ́ṣẹ̀ rí, ọ̀daràn ni mí, ẹ̀ṣẹ̀ mi gan kọjá gbogbo bẹ́ẹ̀ ti ṣe lérò, kìí ṣe nǹkan tó ju òrírí. Ṣùgbọ́n ètò burú òní pé ní túbá. Tẹ́nìkan máa bú ọ ní ti pé ìwọ náà ọ̀bọ jọyàn, ṣé ìwọ náà lọ́ọ́ máa bá wa sọ̀rọ̀ ẹ̀sìn? Ìwọ náà ló ń ṣe lè má mú wa, ìwọ náà ló ń sọ fún wa pé eléyìí tọ́, eléyìí ọ̀tọ̀. Ìwọ tó ṣe pé àmọ̀tán rẹ bẹ́ẹ̀ ni eléyìí tó ti lọ́nu, abala tuntun láti sí báyìí. Ẹnìkan ò sí tó lè máa bọ́ jẹ́ báwọn tásọ̀ pọ́rọ́rọ̀ sọ, nítorí pé èèyàn ti máa wà tí wọ́n máa ṣàìdá, tí wọ́n máa ṣàbúrú. Olú ẹlẹ́dàá wá sì yí padà sí dáadáa, yóò bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa, yóò túbà lọ sọ́dọ̀ Allah. Ó ti dà tó bí anabi sallallahu alayhi wa sallam, ó ní at-taibu mina dhanbi kaman la dhanba lahu. Ẹni tó bá ti lè túbà kúrò nínú ẹ̀ṣẹ̀ yóò dàbí ẹni tí ò dẹ́ṣẹ̀ rí ni. Torí ẹ dákun, ẹ jẹ́ á túbà, ẹ jẹ́ ká padà sí díẹ̀ ẹ̀sìn wa. Ilé ayé máa ń tẹ̀yàn jẹ, àṣetọ́ni máa ń tẹ̀yàn jẹ, àwọn ọ̀rẹ́ abatẹnijẹ́ máa ń tẹ̀yàn jẹ, akóbáni tí èya ni yóò máa tàn ọ́ jẹ títí tí ó fi rí wípé ó kú lórí orí ibú. Ètò sì wá burú báyàn lẹ́rù jù ó ní pé tá a bá ti lọ kọ̀sátún wa. Dábàá pé wíwá tí mo wá yìí o, mo ṣàṣìṣe, mo ṣàìdá, mo fìdí rẹmi, mo jábọ́, ẹ jẹ́ n tún padà lọ ṣàtúnṣe, kò sáyè rẹ̀. Qala rabbi irji'un. Olúwa ní tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyàm, nígbà tí kèfèrí bá rí i pé tòun gbé, tí mùnàfíkì bá rí i pé tòun ta, qala rabbi irji'un, lónìí wọlú ẹlẹ́dàá, ẹ dá mi padà sílé ayé, la'alli a'malu salihan fima tarak, kí lè bá ṣe dáadáa eléyìí tó ṣe pé ń ṣe tẹ́lẹ̀, ẹ dákun, ẹ dá mi padà. Olúwa sọ pé kalla innaha kalimatun huwa qailuha. Àní dá padà, ọ̀rọ̀ ẹnu lásán ni, nítorí pé tá a bá dá padà nígbà gbá irun tó ṣe náà ni ó ti ṣe. Olúwa má jẹ́ ó já sí pé àkọọ́lẹ̀ tó ti kọ́ fún wa kódà, má jẹ́ àkọọ́lẹ̀ wo burú, má jẹ́ ó já sí pé àkọọ́lẹ̀ ọmọ náà ló ti kọ́ fún wa. Ẹni tí ì bá ṣe pé àkọọ́lẹ̀ ọmọ náà ni wọ́n kọ́ fún, tí wọ́n bá bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́, tí wọ́n bá pàkíyèsí wọn, wọ́n máa ṣe làákàyè, tí wọ́n bá ta wọn lólobó, wọ́n máa tají láti jẹ́ pé dáadáa tí wọ́n ní kí wọ́n ṣe, wọ́n máa ṣe, àìdá tí wọ́n ní kí wọ́n pàtì, wọ́n pàtì. Torí àǹfààní tani? Torí àǹfààní tiẹ̀ náà ni. Ẹnìkan ò ní bọ́ wàlìjánà tiẹ̀, ẹnìkan ò sì ní bọ́ wọ́nà tiẹ̀. Olúwa kó ṣe wá lọ́mọ àlìjánà. Ọjọ́ gbẹ̀ndàlùkìyà, ọjọ́ ńlá ni. Nínú nǹkan tó bá wa lẹ́rù nípa rẹ̀, ó ní kó Olúwa ẹlẹ́dàá wa ń gángan ó pè ní ọjọ́ ńlá, ọjọ́ tó ṣe é pé ìpọ́njú, ìdààmú, wàhálà eléyìí tí ń bẹ nínú rẹ̀, ọjọ́ ìtọ́ka ọmọ èèyàn, ẹnikẹ́ni nínú ọmọ èèyàn, látòrí baba ńlá wa Adam aleyhi salam tó fi dórí anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹnìkan ò ríru ọjọ́ gbẹ̀ndà kìyàmà rí, ẹnìkan ò ríru rẹ̀ rí, a sì ní ríru rẹ̀ lẹ́yìn rẹ̀. Ọjọ́ gbẹ̀ndà kìyàmà yìí, nínú kan tí ń tọ́ka sí pé ọjọ́ ńlá ni, ọjọ́ tó bani lẹ́rù, Allahu fúnra ara rẹ̀ ó ròyìn rẹ̀ kọjọ́ ńlá ni. Akramakumullah, káyí pé ẹnìkan, bàbá mẹgáàdì, wọ́n sọ ẹnu àbáwọlé léwu, ẹnìkan wá ṣẹ̀ sí òfin léwu, bàbá ọdẹ wọ́n wá sọ fún onítàn pé ó jìyà ńlá tó ń tẹnu ẹ̀. Duty master ọba wọn lẹ́nu ọ̀rọ̀ làwọn náà bá sọ ike kí ló ṣẹlẹ̀? Wọ́n bá sì kó wọ́n rò fún duty master.
Duty master náà wá sọ wípé gẹ́gẹ́ bí bàbá ti ṣe sọ, wàá jìyà ńlá. Ìyà ńlá ó ti yàtọ̀ sí ìyà ńlá, torí ìyà ńlá tí ọdẹ léèwé tó lè fi di ọmọ tó ṣẹ̀, ìyà kékeré ni lẹ́gbẹ̀ẹ́ ìyà ńlá tí duty master ń sọ pé òun ó fi di ọmọ. Nítorí pé olùkọ́ lòun, òfin iléèwé wà lọ́wọ́ ọmọ débòlá lè fìyà jẹ ọmọdé. Tóun bá sọ pé ìyà ńlá, ó dájú kó yàtọ̀ sí ìyà ńlá ti bàbá ọdẹ. Tó ń tẹnu ẹ̀, ọ̀gá iléèwé bá wọn bẹ̀. Ọ̀gá iléèwé wọn náà ní kí ló ṣẹlẹ̀. Wọ́n wá kó wọn rò fún wọ́n wá ti wá gbọ́ nípa pé ọdẹ ẹnu géètì school ó ti ní ọmọ yóò jìyà ńlá. Duty master òun náà ni yóò jìyà ńlá. Ọ̀gá iléèwé wa ní ó jìyà ńlá. Ó dájú pé ìyá wọn kò ní jẹ́ wàsà, torí pé tẹ́ ẹ bá wo kàtígórì àwọn ẹni tí ń dá ìyà ńlá wọn, ẹ rí i pé látòrí kékeré ó fi dórí ẹni tó wà láàrin, ó fi dórí ọ̀gá iléèwé yányá, ó dájú pé ó jìyà ńlá. Báwo ni Olúwa ẹlẹ́dàá wa nínú orúkọ rẹ̀ ní Al-Azim, ọba tó tóbi, ọba tó tóbi ó ní Allah. Àbí kí là ń folúwa pè náà rí? Wa ma qadarullaha haqqa qadrihi wal ardu jami'an qabdathu yawmal qiyamah. Olúwa ní wọ́n á pè gbogbo Allah ní pàápàá bó ti ṣe yẹ kán pè gbogbo rẹ̀. Torí kíni? Olúwa ní gbogbo lẹ̀ méjèèjì pátá wọ́n máa bẹ lábẹ́ dídì mú ọwọ́ Allah. Ọwọ́ Allah lolúwo fi di gbogbo lẹ̀ méjèèjì mú lọ́jọ́ gbẹ̀dẹ̀ kìyàmù. Àwa kí là ń pera wa, kí là já igbó mi ni kò ju rondo báyìí lọ, ìrì dìmú mọ̀kàn rí ibi tí mo rí gbámúgbámú ni, ibi tó bọ́ bọ́ àbí ọ̀bọ̀ ọ̀bọ̀ látòkè dé, láti ibi tọ́wọ́ mi ma títí dókè, ọwọ́ mi ò rí dìmú. Olúwa wá di gbogbo lẹ̀ méjèèjì mú pẹ̀lú ọwọ́ ẹyọ kan lọ́jọ́ gbẹ̀ndàlùkìyà. Was-samawatu matwiyyatun biyaminihi, gbogbo sánmà méjèèjì ọwọ́ ọ̀tún Olúwa ẹlẹ́dàá wa yóò fi ká sínú ọwọ́ rẹ̀ róńdó. Allahu akbar, Olúwa tóbi ju bá ń ṣe ń pè lọ. Ẹ dákun, níbo lèmi pẹ̀lú rẹ lè gbà pa fẹ́ sámá Allahu lọ́wọ́ tí ò jẹ́ pọ́wọ́ rẹ̀ náà látún kó sí? Olúwa ga ju bá ń ṣe ń lérò lọ. Torí ẹ̀ tí Allahu bá sọ pé ọjọ́ gbẹ̀ndàlùkìyàmọ̀ ọjọ́ ńlá ni, ó dájú pé ọjọ́ ńlá ni. Olúwa ní ala yadhunnu ulaika annahum mab'uthun liyawmin 'azim yawma yaqumu an-nasu li rabbil 'alamin. Olúwa ní sáwọn eléyìí ọmọ àmọ̀dájú ipa gbé wọn dìde ní ọjọ́ ńlá, ní ọjọ́ ńlá. Olúwa ní ọjọ́ ńlá, ọjọ́ gbẹ̀ndàlùkìyàmọ̀. Nínú orúkọ ọjọ́ gbẹ̀ndàlùkìyàmọ̀, yaqumu an-nasu li rabbil alamin, ọjọ́ tí gbogbo àwọn èèyàn dìde f'Olúwa gbogbo àgbáńlá yìí. Eléyìí túmọ̀ sí pé ọjọ́ tó bá yẹn lẹ́rù lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmọ̀, ọjọ́ tó lówó kó gbogbo ẹ̀dá jọ, àwọn àǹjẹ̀nu, àwọn èèyàn àtàwọn ẹranko àtàwọn màláìkà. Ọjọ́ yìí tó ṣe é pé a ní nǹkan kan tá a lè gbé pamọ́ sí ẹlẹ́dàá wa lọ́jọ́ yìí, ọ̀rọ̀ wa kedere ní níwájú Allah. Ọjọ́ yìí, ọjọ́ tó lówó tó àṣírí ni, yawma tubla sarair, ọjọ́ tó ṣe pé gbogbo ń tà ń gbé pamọ́, Olúwa ẹlẹ́dàá wa yóò gbé hàn. Gbogbo ń tà ń ṣe ní kọ̀kọ̀, eléyìí tí ó hàn sára yìí, tí wọ́n fi ń pè wá lẹ́ni tó dáa, tí wọ́n fi ń pè wá lẹ́ni gidi, gbogbo ẹ̀ lÓlúwa gbé jáde tó bá di lọ́la gbé ndàlùkìyàmù. Bàbá jẹ́ni gidi yọ hàn, bàbá sì jẹ́ni burúkú yọ hàn. Olúwa kó sì wá lẹ́ni gidi, kó má sì wá lẹ́ni burúkú. Ọjọ́ yìí ọjọ́ ńlá ni Olúwa ẹlẹ́dàá wa ó pè lọ́jọ́ ńlá, èyí tó túmọ̀ sí wípé kò sí tàbí ṣùgbọ́n gbogbo ẹni tó rí rẹ̀ bá pé tó sì fẹ́ràn ara rẹ̀ dáadáa, gbogbo nǹkan tí ó ṣe tí ó fi jàjàlà Tó fi rọ́nà bọ́ lọ́jọ́ ńlá yìí iná ni ó ṣe. Yóò mójú tẹ́sìn rẹ̀ dáadáa, kò ní fi ọwọ́ àwàdà, ọwọ́ ẹ̀rẹ̀ hẹ́hẹ́, kò ní fi mẹ́sìn rẹ̀. Olúwa Ẹlẹ́dàá wa ó tún sọ yìí pé inna ha'ula'i yuhibbuna al-'ajila wa yadharuna wara'ahum yawman thaqila. Olúwa tún pe ọjọ́ gbẹ̀ndà al-qiyamah, ó ní ọjọ́ tó wúwo. Ó ní nǹkan táwọn èèyàn wọ̀nyí tí wọ́n nífẹ̀ẹ́ sí, òun náà nílé ayé akánjú támánì lọ́wọ́. Ilé ayé akánjú támánì lọ́wọ́ ni. Ẹ̀yin bàbá bàbá wa, ẹ̀yin màmá màmá wa, tẹ́ ti ṣèjọ́ mẹ́ta nínú ilé ayé, òwe orúkọ tó lù wá fi pelé ayé yìí, ó dájú kó yé ẹ̀yin dáadáa. Ilé ayé akánjú pòórá mání lọ́wọ́ ni. Ẹ rí i pé àná alánà iná lẹ́yìn náà kọ́kọ́ wá sílé ayé. Lójú àwọn bàbá màmá tó ṣe pé wọ́n jù yín lọ, wọ́n máa wò pé ẹ̀yin gan alára táwa ń pè ń bàbá yìí, ọmọ ọjọ́ mélòó ni? Àwọn ọmọ ọkọ ọmọ ọjọ́ mélòó lẹ́ ń pè ń bàbá? Ẹ̀yin gan táwọn ń pè ní ọmọ ọjọ́ mélòó yìí, awo gbogbo ara yín, aríkó ti dògédé irun funfun. Àwọn kan sì ń sọ pé ọmọ ọjọ́ mélòó lẹ́yìn lẹ́nu lọ títí. Ọmọ ọmọ wọ́n pè yín ní bàbá bàbá, kò ní yà yín lẹ́nu lọ títí. Àwọn èèyàn nínú ìlú, àwọn èèyàn nínú ìgbésí ayé, gbogbo wọn náà ń pè yín bàbá, àwọn náà ń pè yín màmá. Ẹ dàdúró ńjọ́ kan, ẹ̀yin náà máa sọ fúnra yín pé àá, èmi náà ti di bàbá mi. Subhanallah. Ṣé pé èèyàn ò gbé dàgbà? Ṣé pé èèyàn ò gbé gbó? Bẹ́ẹ̀ ni bí ilé ayé ṣe máa ń kánjú pòórá mọ́ ẹ̀ lọ́wọ́. Níjọ́ la délé ayé, ọmọ ọdún mélòó la ti dà? Ṣebí lánàá lánàá mẹ́rin, ọ̀dọ́ gidi ni wá. Tẹ́gbẹ́ tán bá ní ká fò bọ́ sílẹ̀ láti lè pẹ̀tẹ́sì, á fò bọ́ sílẹ̀ láì jẹ́ pé wọ́n gbé dánlọ́pù sísàlẹ̀. Nǹkan kan sì ní sẹ́sẹ́ wa. Bọ́ bá dán wò lónìí, wọ́n ṣègùn rẹ̀ lọ́kọ̀ọ̀kan ni. Torí pé o ti gbó, ọmọra rẹ kó o ti gbó, adìẹ funfun ọmọra rẹ lágbà. Ó rí i pé báyé ti ṣe rí nù. Lánàá lánàá, àbùkátà gbòǹgbòǹ ká tó péyàn púpọ̀ sọ̀rọ̀ tó fi gbọ́rọ̀ wa. Lónìí ńkọ́, àbùkátà gbòǹgbòǹ, gbòǹgbòǹ òtútù, á tún gbòǹ sókè. Ó túmọ̀ sí pé díẹ̀díẹ̀ là ń lọ, díẹ̀díẹ̀ là ń lọ, díẹ̀díẹ̀ là ń lọ. Ilé ayé máa kánjú pòórá máyà lọ́wọ́ ni. Baba ńlá wa Ádámù aleyhi salam, nígbà tó Olúwa ṣẹ̀dá wọn, Olúwa wa fa gbogbo wa yọ ní bàràbàrà di wọn. A ma gẹ́gẹ́ bí ọmọ anágún tí ò ṣe fojú lásán rí. Gbogbo ẹni tó lù ọ́ dábìjọ́ gbẹ̀ndà kìyàmà, Olúwa wa kó wa síwájú baba ńlá wa Ádámù aleyhi salam, wípé gbogbo àwọn tí wọ́n wà ní. Ádámù aleyhi salam, wọ́n wá rí nínú àwọn ọmọ àtàrọ́mọdọ́mọ, wọ́n wá rẹ́nìkan, wọ́n wá níta lélẹ́yìí. Wọ́n wá dá wọn lóhùn pé Anabi Dawud aleyhi salam. Anabi Adam aleyhi salam wa ní ọdún mélòó ni wọ́n kọ fún eléyìí Dawud? Ọdún mélòó wọ́n kọ pé yóò lò láyé? Wọ́n wá sọ fún baba ńlá wa Adam aleyhi salam, wọ́n ní yóò lò 60 ọdún láyé, 60. Anabi Dawud, Anabi Adam aleyhi salam wa ní 60 kéré, torí pé àwọn wò pé 1,000 ọdún ni Allah kọ fáwọn, 1,000 years. Wọ́n ní 60 kéré. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ńkọ́, ẹ mú 40 nínú tèmi kẹ́ fi kún fún un. Mélòó ni Ádámù fẹ́ lò ní sí? Ó fẹ́ lò 996, 960. Wọ́n ní kó fi 40 kún ti Dawud alayhi salam, kó fi 100. Anabi Adam wa lò 960. Ilé ayé akájúpò ramani lọ́wọ́ ni. Màlẹ́kà kú wá dé, ó wá sọ fún baba ńlá wa Adam alayhi salam pé ọdún yìí ti pé o, máa gbẹ̀mí. Baba ńlá wa sọ fún kò tí pé. 1,000 is 1,000. Màlẹ́kà kú wá sọ pé 1,000 minus 40, 960. Bóòlù ṣe ṣẹlẹ̀ báwọn èyí fẹ́ kú. Bóòlù ṣe ṣẹlẹ̀ báwọn mẹ́bẹ́ iná lẹ́lẹ́ fún Dawud aleyhi salam ní 40, 40 péré ní 1,000.
Ṣèbáwọn ọmọ wò pé níjó ní 960 ó tó pé. Anabi Adam alayhi salam, rárá, ń sọ pé kó mú ní ọdún tèmi. Tọ́ màlẹ́kà lẹ sọ bẹ́ẹ̀, Olúwa ní kò burú, ẹ fi 40 kù. 1000 náà padà pé abẹ́ òní pé yọkù. Torí ẹ akánjúpò ramani lọ́wọ́ nílé ayé yìí. Bẹ́ẹ̀mi rẹ bá gùn títí títí tí tó lẹ́gbẹ̀rún ọdún láyé, oníyàrá tó máa ń fi kún, wọ́n tún fi 10 kún, ó kú náà ni. Níjọ́ mọ́kù òní kú. Ọwọ́ ló kọ́ lé tiwa kéékú. Kò burú, ẹ káàbọ̀. Kò burú, ẹ káàbọ̀. Kéékú àbí bẹ́ẹ̀ kọ́, ó rí bí kò ṣe mú yín lọ lọ́pọ̀ kan. Ọwọ́ aládùn àkànbẹ́ ọ tí ẹ máa ti ń ka lójoojúmọ́, èèyàn ní kú. Wọn ni wọ́n fún anákẹ́lẹ́ mi, dákun máa ka mẹ́wàá mẹ́wàá lójoojúmọ́. Ó rí bó ṣe kú tó níjọ́ tó bá kú. Torí kò sóògùn mọ́kù, wọ́n máa yọ̀wọ́ ní anil mawti dawa. Ogun kan sì ti gbani lọ́wọ́ kú. Kullu nafsin dha'iqatul maut. Olúwa ní ilé ayé tí máa kánjú pòórá máa ní lọ́wọ́ lẹ́ ń fẹ́. Bọ́pọ̀lọpọ̀ á ti ṣe rí nu ayé olómùmúláyà wa. Ẹnì pé tó bá ń sọ̀rọ̀ kú, ikú ń bẹ, ẹbẹ̀rù Allah á kú o, ìgbé tí máa gbẹ lómi. Wọn bá wà yàgbẹ́ kú, ó kú náà ni. Kó sì má yàgbẹ́ kú, ó kú náà ni. Eléyìí tọ́jà oníkàṣe dáadáa káfí rọ́nà lọ. Tí ìbá ṣe pálábòsí bá ní wa, ń bò làwọn bàbá wa wà. Ìwọ tó ní bàbá láyé, bàbá tó bí bàbá rẹ̀ dà? Bàbá tó bí bàbá rẹ̀ wà, bàbá tó bí bàbá tó bí bàbá rẹ̀, ń bò làwọn wà? Àwọn àwáyé rí ni. Ìwọ jábọ́ látòrí gidi. Àwọn náà kúnjọ kan. Kí ló dé tó jẹ́ pé ilé ayé akádùpò ramani lọ́wọ́ la nífẹ̀ẹ́ sí? Wa yadharuna wara'ahum yawman thaqila. Wọ́n wá pa ọ̀rọ̀ gbẹ̀ndà kìyàmọ̀, wọ́n pàtì sẹ́yìn. Ọjọ́ ńlá, ọjọ́ tó wúwo. Wàláhì, ọjọ́ gbẹ̀ndà kìyàmọ̀ wúwo. Torí ẹ̀, ọ̀banilẹ́rù, ọ̀banilẹ́rù. Olúwa tún pè ní ọjọ́ tó lé, ọjọ́ tó lé lọ́jọ́ gbẹ̀ndà kìyàmọ̀. Olúwa ní fadhalika yawma'idhin yawmun 'asir 'ala al-kafirina ghayru yasir. Ọjọ́ tó lé níjọ́ gbẹ̀ndà kìyàmọ̀, ọjọ́ tí ò ní rọgbọ fáwọn kèfèrí. Olúwa dákun, jẹ́ kó rọgbọ fáwa àwa mùsùlùmí, ṣe ní rọrùn fún wa, jẹ́ ká rọ́nà lọ lọ́jọ́ ńlá yìí. Eléyìí ó fi hàn ní pé kìí sọjọ́ àwàdà, kìí sì sọjọ́ eré. Ẹ̀rí pé nílé ayé wa ń bí, lóòótọ́ àwọn ọjọ́ pọ́njú náà wà, àwọn ọjọ́ ṣòro náà wà fún wa nínú ìgbésí ayé wa ń bí. Ẹ̀rí pé téèyàn bá gbàgbé gbogbo ọjọ́ láyé, èyí sábà gbàgbé àwọn ọjọ́ tí àwọn ìṣẹ̀lẹ̀ ńlá bá ṣẹlẹ̀, bí kápọ́ ọjọ́ tí bàbá èèyàn kú, ọjọ́ tí màmá èèyàn kú, èyí sábà gbàgbé, torí pé ìbànújẹ́ ńlá ìní máa jẹ́ fọ́mà wípé bàbá òun àbí màmá òun wọ́n ṣaláìsí, pàápàá jùlọ àwọn ọmọ dáadáa tí èso ọmọ burúkú tó ti ya garawa, ẹni tó ṣe pé tí ń wá kú fún bàbá tẹ́lẹ̀ náà láì jẹ́ pé bàbá tí kú, ìmọ̀ da lásà wípé atókù mọ́kù ni bàbá òun, amọ̀nà ọ̀run má lọ, ó lè nítorí kó fẹ́ jẹ́wọ́ bàbá rẹ̀. Ìwọ náà ṣe lọ ṣiṣẹ́ tiẹ̀. Ó ní bàbá yìí lówó, ó lówó, àwọn ń fẹ́ kó kú káwọn ò lè bá jẹ́wọ́. Akramakumullah, sọ́wọ́ ayẹ ká sì torí rẹ̀ ká ṣe kú pa bàbá kọ́ yẹ. Níjọ́ ni bàbá èèyàn dàgbà dé téèyàn máa tọrọ kú fún ikú báwò? Èèyàn máa fẹ́ kí bàbá èèyàn máa sẹ̀mí lọ ni, èèyàn ní fẹ́ kí màmá èèyàn kú. Àwọn ọmọ rẹ̀ tí bàbá wọn bá fi lè ṣaláìsí, àwọn ọmọ rẹ̀ tí ìyá wọn bá fi lè ṣaláìsí, wọn ò ní gbàgbé ọjọ́ náà láyé. O lè há déètì kan bíi déètì ìjọ tí bàbá rẹ̀ kú kọ́. O lè há déètì kan bíi déètì ìjọ tí màmá rẹ̀ kú kọ́. Àwọn ọmọ dáadáa mi, kó ló adákùn kó sa àwọn ọmọ wa lọ́mọ dáadáa. Akramakumullah, ẹ rí i pé àwọn ọjọ́ ńlá ń bẹ nínú ìgbésí ayé wa náà. Ọjọ́ tá a bá fẹ́ ṣe ìdánwò àṣekágbá nídìí ẹ̀kọ́ tá à ń kọ́, báyà ń kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga, ọjọ́ tá a fẹ́ ṣe ìdánwò àṣekágbá, wọ́n ti wá ń dẹ́rù bá wa, wọ́n á sọ pé ìdánwò kìí sáwàdà, kìí sáwàdà ní ìdánwò. Àwọn akẹgbẹ́ yín tí wọ́n ti kọ́rú ìdánwò yìí ṣáájú, ara rẹ̀ tó ṣe pé wọ́n yá wèrè lọ́jọ́ ìdánwò yìí, ara rẹ̀ tó yá wèrè Kó tó dijọ́ ìdánwò yìí. Ìdánwò wa dé, Olúwa ẹlẹ́dàá ó wá ràn wá lọ́wọ́, a rí ṣe, a sì ṣàṣeyege, àní gbàgbé ọjọ́ ńlá láéláé. Ọjọ́ gbẹndàlùkìyàmà, ọjọ́ ńlá ni o, ọjọ́ ńlá ni. Eléyìí tó ṣe pé àtẹ̀mí àtiwọ́ wọ́n gbé wa dìde lọ́jọ́ yìí lẹ́ni tó ṣe wípé àní jẹ́ni tó lásọ lára, ìhòòhò láwà, kò ní sí bàtà lẹ́sẹ̀ wa, a máa rìn láìsí bàtà, a sì ní jẹ́ ẹni tó ṣe pé àléébù kan gbogbo bó tilẹ̀ wù kó rí kò ní sí lára wa. Bẹ́ẹ̀ ni gbogbo là tí wọ́n ti kọ́ fún wa láyé, abẹ́ tí wọ́n bá wa dá, gbogbo àdọ̀dọ̀ eléyìí tí wọ́n gé dànù yóò tún padà sára kálukú. Ìyá ńlá wa Aisha radiyallahu anha ó wá ń bi anabi Muhammad sallallahu alayhi wa sallam léèrè, sábà gbé wa dìde ní hòhò tó yẹ pé a wà ní hòhò ọmọlúwàbí sí àtọkùnrin àtobìnrin? Anabi sallallahu alayhi wa sallam wọ́n ní bẹ́ẹ̀ ni, àtọkùnrin àtobìnrin, nítorí pé n tó dé báwọn èèyàn lọ́jọ́ kò lè jẹ́ kẹ́nìkan rẹ́ nìkejì. Asádìlẹ̀ láyé láàrin pẹ́nìkan rí wò lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà, àyè òsì sẹ́nìkankan láti rẹ́ lòmí. Nínú tó tún jẹ́ kí á mà wípé ìdààmú ìpájú ó ń bẹ lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà, òun náà ní wípé Olúwa fi yé wa wípé bẹ̀rù ńlá, ìfòyà eléyìí tọ́ka màmá yóò ṣẹlẹ̀ sáwọn èèyàn lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà, torí pé ní ọjọ́ yìí àwọn obìnrin tó ṣe pé wọ́n ń rè ma lọ́wọ́, wọ́n gbé ọmọ tí wọ́n ń rè wọ́n sọnù. Bákan náà àwọn aboyún, àwọn ẹni tó yún wọn ti tó bí àti etí ò tí ì tó bí, àtàwọn ẹni tó ṣẹ̀ṣẹ̀ lóyún tó ṣe pé oyún wọn ọjọ́ kan kò tí ì kọjá lórí ẹ̀, Olúwa ẹlẹ́dàá wa yóò ní kí wọ́n da oyún yìí nù, oyún ó dànù lára wọn. Á ra àwọn èèyàn ní ọjọ́ yìí tí wọ́n máa hún ríra gẹ́gẹ́ bí ẹni tó mutí. Wọn ò sì hún ríra, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ òun náà ni pé ìyà eléyìí tí ń bẹ lọ́jọ́ yìí ó ní ìyà tó tóbi. Olúwa ní yá ayyuhan nasu ittaqu rabbakum, ẹ̀yin èèyàn ẹ bẹ̀rù Olúwa yín o, inna zalzalata as-sa'ati shay'un 'azim. Ó ní mímì mímì nǹkan lògbòlògbò tí ìgbéǹde al-qiyāmah mi gbogbo nǹkan, nǹkan ńlá ni. Olúwa ní yawma tarawnaha, ọjọ́ tẹ́ ò rí i pé tadhhalu kullu murdi'atin amma arda'at, lọ́jọ́ tí gbogbo obìnrin ti ń rè ma tí ó gbọ́ ọmọ tí ń rè sọnù, ọmọ tí ń rè sọnù. Ẹ̀rí pé láyé bí kò sẹ́ni tó lè bá obìnrin tó lè bá ṣàwàdà káwàdà lórí ọmọ rẹ̀ tí ń rè, ẹ̀mí wọn lọ́mọ wọn. Báwo wá ní wọ́n gan tó lọ mọ́ sí mọ́mọ́ rẹ̀ fúnra rẹ̀ tó sọnù? Nítorí ju agbára kálukú lọ. Wọ́tàbárò kullu dhati hamlin hamlaha, gbogbo aboyún iná ló ṣe pé wọ́n bí oyún wọn, wọ́n bí oyún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Wa tara an-nasa sukara, ó rí pé àwọn èèyàn máa hún ríra. Wa ma hum bisukara, wọ́n yẹ sẹ́ni tí ń hún ríra. Walakinna 'adhaba Allahi shadid, ṣùgbọ́n ìyà Allah òun ló le koko. Eléyìí fi hàn wá pé ọjọ́ ńlá lọ́jọ́ gbẹ̀lẹ̀ òkèèyàmù. Eléyìí ó ṣẹlẹ̀ ní ìgbà tí màláìkà tó bá fẹ́ fèrè, tó fi atẹ́gùn sí ìhó eléyìí tó lu wa ní kó fàtẹ́gùn sí màláìkà Israfil, torí pé nínú àwọn màláìkà tó yẹ ká mọ orúkọ wọn, òun náà ni màláìkà Jibril tó lu wa máa fi sẹ́rán sáwọn màláìkà àti sáwọn èèyàn. Màláìkà Mikael tó lu wa máa fi sẹ́ omi àti irúgbìn tí máa fi ràn òjò tó lu wa máa rọ̀, irúgbìn tí máa mú jáde, màláìkà Jibril ló wà ní abẹ́ àmójútó eléyìí. Nínú àwọn màláìkà tó yẹ ká mà, òun náà ni màláìkà Israfil, Israfil tí Olúwa ẹlẹ́dàá tó fi ìhó tó gbé sí lẹ́nu wípé yóò fi àtẹ́gùn sí ìhó tí ó mú kí gbogbo ilé ayé kó di nǹkan tá a pò pọ̀. Yóò tún fi àtẹ́gùn míì sí, gbogbo abẹ̀mí pátá wọ́n kú, wọ́n kú lọ gbaragada. Lẹ́yìn rẹ̀ yóò tún fi atẹ́gùn kẹta, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ apá kan nínú àwọn olùmọ̀. Atẹ́gùn kẹta Wọ́n á ní gbogbo èèyàn bá dìde. Akramakumullah, Malaika Israfil, ihò yìí ń bẹ lẹ́nu rẹ̀ láti ìgbà tó Olúwa ti dá. Àṣẹ Olúwa ní retí kó Olúwa kó pa aláṣẹ, kó fi atẹ́gùn sí kí gbogbo nǹkan kó wá sópin. Nítorí pé àwọn màláíkà la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun, wọn kì í ṣe Allah lórí àṣẹ tó bá fi pa wọn. Nítorí wọn bá ní kí wọ́n ṣe ni wọ́n máa ṣe. Wàláhì, ìlà fi ń gbé àlàáfíà. Torí pé màláíkà tí Olúwa gbé ìhó sí lẹ́nu, ìbá lọ́jọ́ mẹ́yàn, ìbá lọ́jọ́ mẹ́yàn karambani. À nítorí bá ní kọ́ má ṣe ní máa wù wọ́n lásìkò tí ìtò owó ni ẹ jẹ́ ń dáhùn. Tó bá lọ jẹ́ pé bí ọmọ èèyàn màláìkà yóò ti fẹ́ wò pé kí ni ó tẹ̀ ṣẹlẹ̀. Allahu akbar. Màláìkà Israfil ẹ̀mẹ́ta yìí náà. Alákọ̀ọ́kọ́ tó bá fẹ́ wọn òní ó mú kí gbogbo aboyún kó bí gbogbo ti ń bẹ́nu ẹ̀. Gbogbo ẹni tí ń re ma wọ́n sọ ọmọ nù. Gbogbo wa pátá bá ṣẹ́kù láyé ìhún ríra láì jẹ́ pa mutí. Lẹ́yìn rẹ̀ lọ́lọ́wọ́ tún á ní kọ́ fẹ́mi gbogbo abẹ̀mí pátó illa man sha Allah, afẹ́ntọ́ bá wo Olúwa pé kọ́ máa kú. Nínú wọn làwọn ọmọ wẹ́wẹ́ tó lu adá sínú àlìjánná wípé wọ́n máa ṣiṣẹ́ sí ọmọ àlìjánná. Olúwa ni wa yatufu alayhim wildanu mukhalladun, àwọn ọmọ kéékèèké tá a dá pé wọ́n máa bẹ láíláí, wọn ò ní kú. Àwọn ni wọ́n máa wọlé wọ̀de sọ́dọ̀ àwọn ọmọ àlìjánná. Àwọn eléyìí ò ní kú, afẹ́ntọ́ bá tún wọlé wa pé kọ́ máa kú. Lẹ́yìn rẹ̀ wa nufikha fihi ukhra thumma nufikha fihi ukhra, lẹ́yìn rẹ̀ iná wàá tún fi atẹ́gùn mi, fa idha hum qiyamun yanzurun, lẹ́yìn rẹ̀ ní gbogbo owó dìde táwọn wò. Akramakumullah, ọjọ́ ńlá lọ́jọ́ gbẹndàl qiyama. Ọjọ́ yìí òun náà ní ọjọ́ tó ṣe é pé Olúwa ẹlẹ́dàá wa yóò gbé wa dìde. Màlẹ́kà kẹrin nínú àwọn màlẹ́kà tó tún yẹ ká mọ orúkọ àwọn òní malakul maut, màlẹ́kà kú. Màlẹ́kà kú òun ni màlẹ́kà kẹrin nínú àwọn màlẹ́kà tó yẹ ká mọ orúkọ àwọn. Orúkọ rẹ̀ ní malakul maut, màlẹ́kà kú. Bẹ́ẹ̀ la Kùránì pé, bẹ́ẹ̀ ni sunna nabi Muhammad sallallahu alayhi wa sallam pé. Lọ́dọ̀ àwọn èèyàn tiwa, àwọn máa ń pè ní kíni náà? Àsàráìlú. Ẹgbàá wa tó mú akọ̀fẹsẹ̀ rinlẹ̀. Orúkọ rẹ̀ ní kíni? Malakul maut, màláíkà kú. Olúwa ní qul yatawaffakum malakul maut alladhi wukkila bikum. Sọ fún wa pé màláíkà kú eléyìí tá a ti fọ̀rọ̀ yín sí lọ́wọ́ òní ọgbẹ̀mí nígbà tọ́jọ́ kú yín bá kú. Nínú àwọn màláíkà tó tún yẹ ká mà, òun náà ní Munkar àti Nakir. Munkar àti Nakir, orúkọ wọn ló yàtọ̀ ní pípé, ṣùgbọ́n túmọ̀ àwọn kan náà. Munkar ẹni tá a mà, Nakir ẹni tá a mà. Àwọn màláíkà méjèèjì, àwọn náà ní máa lọ ṣèbéèrè lọ́dọ̀ òkú nígbàrà tába ti gbé sínú sàárè. Kótó di gbẹ̀yìn tẹ́ bò mọ́lẹ̀ kú mẹ́, àwọn màláíkà ti débẹ̀ láti wá bilé rẹ̀. Ìdánwò kan tọ́ba ti ṣàṣeyege ńbẹ, àpẹẹrẹ nípa wà lìjẹ̀nà. Olúwa dákun jẹ́ kémi pẹ̀lú rẹ̀ ká ṣàṣeyege. Nínú àwọn màláíkà tó tún yẹ ká mọ̀, òun náà ní Máàlíkù. Máàlíkù olólórí àwọn ẹ̀ṣọ́ tó wà ní iná Jahannam. Olúwa ni wa nadaw ya Máàlíkù liyaqdi alayna rabbuk qala innakum makithun. Àwọn ọmọ náà pè pé wọ́n Máàlíkù, dákun bá ní bí Olúwa rẹ̀ kọ́ pa wá run, kọ́ pa wá yányá, ìyá yìí pọ̀. Màlẹ́kà kú, màlẹ́kà ẹnu Jahannam sọ fún ọ pé ibẹ̀ lẹ́ẹ̀ máa wà. Sẹ́wọ̀n pé la yamutu fiha wala yahya. Olúwa má sì wá lọ́ máa ná. Tọ́ àwọn màlẹ́kà, ó yẹ kí mùsùlùmí nínú orígun gbàgbọ́ òdodo ẹnìkan gba àwọn màláíkà gbọ́ wà. Ọ̀ràn yẹn ni lórí mùsùlùmí kọ́ gbà wọn gbọ́. Àárí wọn kò túmọ̀ sí pa àlè gbà wọn gbọ́. Torí níjọ́ téèyàn bá sọ pé gbogbo ń tèmi ọ̀bá ti lé rí, èmi ò lè gbà gbọ́, àpẹẹrẹ ni lórí pé èèyàn gbádùn.
Olúwa Ẹlẹ́dàá kó má fa rẹ̀ sí wa, nítorí pé kìí ṣe gbogbo tí ń bẹ là ń rí, a sì gbà pé ń bẹ. Ẹ̀mí wa ń bẹ àbí òsì? Ọ̀ ń bẹ. Tẹ́mi bá kú lára á sọ pé a ti kú. Ọ̀nà ń bo lẹ̀mí wà? Sórí ni àbíkù? Sọ́wọ́ ni àbẹ́tí? Tókù bá kú ní ìsìtọ́ bá tẹ̀ ẹ́ lẹ̀, ẹni pé nǹkan kan ò dínkù lára rẹ̀. Oríkèé náà lóríkèé, ṣùgbọ́n aṣọ kó ti kú, ẹ̀mí ti kú lára rẹ̀. Ààrí kọ̀sọ́ wá dẹni tí ń takò. Bẹ́ẹ̀ náà ní nǹkan púpọ̀ wà t'Olúwa dá táàrí àìrí kò gbọ́dọ̀ mú wa máa sọ wípé kò sí. Tẹ́lẹ̀ ìbá yé wa, ajẹ́ wípé ọjọ́ ọ̀gbìn dàlùkìyàmà, ọjọ́ yìí látara wípọ́jọ́ yìí le, Olúwa Ẹlẹ́dàá wa fi hàn wá wípé nínú líle ọjọ́ ọ̀gbìn dàlùkìyàmà, òun náà ní pé òun lọ́jọ́ tójú ọ̀ràn kalẹ̀ gbaragada báyìí, gbaragada lójú ọ̀ràn, kò ní ṣe padé, nítorí bọ́jọ́ ọ̀gbìn dàlùkìyàmà ti ṣe le, pàápàá jùlọ ojú àwọn alábòsí, ojú àwọn alábòsí. Ẹ̀rí pé àbòsí òun náà ni kéèyàn fi nǹkan síbi tí ò yẹ, bí kéèyàn gbé fìlà ní kọ́ má fi sórí, kọ́ wá fi dé bàjẹ́, àbòsí ni wọ́n ń pè lẹ́yìn. Kákó bàtà kákó sórí, kí ni wọ́n ń pè lẹ́yìn? Àbòsí ni wọ́n ń pè lẹ́yìn. Kẹ́ ẹ fi nǹkan síbi tí ò yẹ, òun ni wọ́n ń pè lábòsí. Tó bá ṣe pé jà làwọn èèyàn bá ń jà, wọ́n ti rojọ́. Nígbà tí ìbá ṣe kórì rẹ ọdọ́ta, eléyìí rojọ́, eléyìí rojọ́, ẹni sì kìí ṣe wípé nǹkan kan tó kù tẹ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní gbogbo ẹ̀ làwọn ti sọ. Ẹ béèrè ẹlẹ́rìí níbi tẹ́ ti bùkátà ẹlẹ́rìí, ẹni kó búra níbi tẹ́ ti bùkátà búra. Wọ́n ní rojọ́ débẹ̀ kọ́mọ́ ti yéèyàn pé eléyìí lọ́jàre, eléyìí lọ́jàre, eléyìí jàre ń bì, ọjẹ̀bi ń bì, eléyìí jàre ń bì, ọjẹ̀bi ń bẹ̀. Gbogbo ẹ̀ ní ó ti yéèyàn. Kí ló wá dé tọ́ba kàkà dájọ́? Àwọn agbójo fáìnà, àgbà ìnà kójò, àwọn aṣọ pé àwọn ti dá báwọn. Eŋti wọ́n ti gbèdérò rẹ bá fẹ́ ṣe kó ṣe, eŋti dọ́dún rẹ bá fẹ́ dà kó dà. Àbòsí ni wọ́n ń pèlè yẹn. Oníyàwó méjì, ó fi sọ́dọ̀ ọ̀kan yàtọ̀ sọ́kan. Tọkọ bá ń sọ̀rọ̀, ẹnu rẹ̀ ń rùn. Ọ̀kan sì ti fọnú tó jọ́ mẹ́ta, àmọ́ torí pé ó nífẹ̀ẹ́ rẹ̀, ẹnu tí ì rùn. Ọ̀dọ̀ ẹnìkan lọ máa ń wọ̀, èèwọ̀ ọ̀dọ̀ ẹnìkan. Ọ̀ ń ṣàánú ẹnìkan, ọ̀ ń fìyà jẹ ẹnìkan. Bẹ́ẹ̀ náà lọ láwọn ọmọ, àwọn ọmọ kan lọ lẹ́tọ̀ọ́ sí ká rán wọn lọ sí school. Àwọn kan ẹ̀jẹ̀ rọkọ ẹ máa dáko. Dádì, ebe yìí náà lẹ́bí gbogbo àǹgbà náà kọ wọn lọ́sẹ̀ sọ fún mi ọ̀rọ̀ tó sọ ọjà ẹnu yẹ́ ẹ lọ. Bàbá alábòsí. Bẹ́ẹ̀ náà ni ìwọ wọ́n fi ọ́ sí ọ̀gá lórí àwọn ẹni tó wà níbi iṣẹ́. Wọ́n á ní àláwáǹsì gbogbo wọn ní pẹ́ fún kọ́kárí. Ọwọ́ láwọn tó wà lóyàl, àwọn lọ́lẹ́tọ̀ sí, yàtọ̀ sí àwọn tí wọ́n wà lóyàl. Lóyàl tó hù tí wọ́n lọ ní sẹ́ni ebi wọ́n ní kí wọ́n pín nǹkan ni. Ọwọ́ láwọn tó bá ti wà lóyàl sí ọ nìkan inú òrò owó ń gbà, ẹni tí wọ́n wà lóyàl sí ọ kò ní rí gbà. Kí ni wọ́n pẹ́lẹ́ yẹn? Àbòsí. Àwọn alábòsí wọ́n wọ gàù tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ òkèèyà. Olú ẹlẹ́dàá ni wala tahsabanna Allaha ghafilan amma ya'malu adh-dhalimun. Mọ́rò kólú ẹlẹ́dàá wa fọ́nú fọ́ra o nípa nǹkan táwọn alábòsí ń ṣe. Innama yu'akhiruhum liyawmin tashkhasu fihi al-absar. Ńṣe lÓlúwa ń lọ́ wọn lára, ń lọ́ ìyà wọn lára dè wọn díjọ́ tí ojú ọ̀ràn gbaragada tí ò ní ṣe pàdé. Bẹ́ẹ̀ lójú àwọn alábòsí ọ̀ràn kalẹ̀ gbaragada. Torí ọ̀dọ́ wọ wa a gbọ́dọ̀ jẹ́ alábòsí. Ẹ rí i pé ẹni tí àbòsí rẹ bá ń gbè fún kò ní fẹ́ kó ṣe déédéé. Ẹni tí àbòsí rẹ tí bá ń kóyà jẹ, oní ọ̀fẹ́ kó ṣe déédéé. Tó bá kọ́ àwọn ọmọ tó ń ṣàánú, ó rí i pé àìdá ni wọ́n máa sọ̀rọ̀ àwọn ọmọ yòókù tó ṣàánú, torí kó lè tẹ̀síwájú pẹ̀lú àìṣàánú wọn. Àwọn ọmọ tó ṣàánú, àwọn ọmọ wọ́nà láti súnmọ́, wọ́n mọ wọ́nà láti ṣe dáadáa sí ọ, bóyá ó tiẹ̀ jẹ́ wo àwọn náà ṣe. Ìyàwó tó bá fi sọ́dọ̀ rẹ̀ tó ń ṣe dáadáa, kó lè bá tún tẹ̀síwájú pẹ̀lú wà kò sí tó ń wù. Ó dàbí tóbìnrin tó sọ ike, ẹ dákun bàbá, Ṣé ntọ́kọ mi ń ṣe dá? Àníkí lọ́kọ rẹ̀ ń ṣe? Ó ní ọmọdé ọwọ́ ara mi ni wọ́n fẹ́ mi. Actually, àkọ́bí ìyáálé mi ìrọ̀lá jọjẹ́ tó tún wá yẹ kọ́kọ́ mi ọlọ́mọ sọ̀dọ̀ ìyáálé kọ́mọ sùn bá wò ọfẹ́ kọ́ wọná rọrùn. Torí pọ̀ ń fẹ́ sọ ọ́ di ẹni tí ó jìyà tó wà ń jọ gbẹ̀ndẹ̀l kìyàmà tẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kan dákú. Torí di eléyìí, ẹ̀rí pé gbogbo ẹni tí àbòsí bá gbé lọ́fẹ̀ẹ́ kẹ́ tẹ̀síwájú. Wọ́n di àbòsí. Torí di eléyìí, ẹ̀yin ní kẹ́ bára yín sọ̀rọ̀, ẹ tún èrò yín pa, ẹ mẹ́ta àwọn èèyàn kó bá yín, ẹ mẹ́ta àwọn èèyàn kó bá yín, nítorí pé dárí tá ń ṣe yín, ẹni tí ń bá ń gbè fún yóò fẹ́ kẹ́ tẹ̀síwájú, ẹni tí ó gbè fún yóò fẹ́ kẹ́ yí padà. Àbòsí yóò jẹ́ kójú èèyàn ràn kalẹ̀ gbaragada báyìí lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà tí ò ní rí padì. Ọjọ́ gbẹ̀ndàlùkìyàmà ọba yẹn lẹ́rù. Olúwa ní lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà yìí, ọkàn yóò wá dùn níbi gbogbogbò, ọkàn kò láyé rẹ̀ yóò wá dùn ní gbogbogbò. Àwọn ọmọdé kò débi ẹrù ní sakọ, èèyàn ò rí nǹkan tí wọ́n bá yẹn lẹ́rù lèèyàn ń ta pákápá. Lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà ọkàn ó kú láyé rẹ̀ yóò máa bọ̀ wá lọ́wọ́ àdúró ní gbogbogbò báyìí, kálukọ́ yọ gẹ̀gẹ̀ lọ́rùn láì yọ gẹ̀gẹ̀ lọ́rùn láyé. Olúwa ni wa anzirhum yawmal azifati idhal qulubu ladal hanajiri kadhimin. Olúwa ni sọ fún wa, ṣèkìlọ̀ fún wa nípa ọjọ́ gbẹ̀ndàlùkìyàmà, ọjọ́ tó ti súnmọ́ pípé yóò dé, nígbà tí àwọn ọkàn tí wọ́n wà níbi gbogbogbò ọrùn tí kálukọ́ dákẹ́ lẹ́nu wọn bí dájọ́ sọ̀rọ̀. Olúwa ló ní gbọ́n kankan ju pé kálukọ́ dákẹ́ lọ. Ẹ̀mẹ̀kẹ́ láyé ń bí àwọn ọmọ sọ pé àìsí ń bẹ̀ láì bá wọn dá sí bàtà ni dá sí kí ni lọ́jọ́ gbèdé. Ẹni tó bá fún lọ́rọ̀ sọ gan-an ti bẹ̀rù bójó ẹ Allahu máa ga jù bẹ́ẹ̀ lọ, Allahu ga jù bẹ́ẹ̀ lọ, Allahu ga jù bẹ́ẹ̀ lọ. Níwájú Allah, ẹ̀rí pé láyé ní táǹbà ń pariwo torí pa pọ̀ níbì kan, wàhálà gidi ni wọ́n ṣe fún tó mú adákẹ́. Ẹ wá rò lọ síjọ́ gbèǹde, ṣé tàbá pọ̀ níbì kan láyé tá a pọ̀ lẹ́gbẹ̀ẹ́jọ́ gbèǹde? A pọ̀ rárá. Ẹ̀yin òró ni báwo wọ́n ṣe control crowd lọ́jọ́ gbèǹde àlùkìyàmù? Allah mọ̀ ní kì í máa ṣe èèyàn alẹ́ nìkan kò ní rótó àfẹni tí Allah bá sọ̀rọ̀. La yatakallamuna illa man adhina lahu ar-rahmanu wa qala sawaba. Ẹnì kò ní sọ̀rọ̀ àfẹni tó lùwà bá yọ̀ǹda fún. Ìgbà tó ní ó sì tún sọ̀rọ̀ kò ní sọ̀sọ̀kùsọ̀. Òdodo àti ntọ́dọ́gba ló náà máa sọ. Ọkàn kálukú yọ wà níbi gògóńgò rẹ̀. Tọ́ ọjọ́ gbẹ̀ndàlùkìyàmù àti àwọn ẹyinjú àti àwọn ọkàn gbogbo ẹ̀ ni wọ́n máa jẹ́ pé ń dàrú. Olúwa ní yakhafuna yawman tataqallabu fihi al-qulubu wal-absar. Wọ́n bẹ̀rù ọjọ́ kan tó ṣe pé àwọn kan máa dàrú, àwọn ẹyinjú náà máa dàrú. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rù yóò ti pọ̀ jù, ìbẹ̀rù yóò ti pọ̀ tí ìbá yìí pé kò sí tọ̀ kò sí gbẹ lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmù. Ẹ dákun ẹrù báwo ni gbangba kìyàmù ó ti ṣe rí? Kò sí tọ̀ mọ́, kò sí gbẹ mọ́. Báwo ni gbangba kìyàmù ọba ti ṣe rí? Torí ìbẹ̀rù ìmáa mú kí èèyàn máa yàgbẹ́ tí ọ̀gbọ́n tẹ́lẹ̀. Ẹ lọ wòran àwọn ọmọ tó ń bẹ nílé ẹ̀kọ́, nígbà tí wọ́n bá ní wọ́n ní ìdánwò, wọ́n ní ìdánwò yìí pépà yìí ó bẹ̀rẹ̀ láago 8 ní ilé tí àwọn ọmọ bá ń gbé láwọn ọmọ ilé ẹ̀kọ́ ńlá. Ẹ rí i pé ẹ̀mẹ́wàá nìgbẹ́ ọmọ àgbọn kálukú. Ẹni tí ó ti yàgbẹ́ ti pẹ́ kò bùkátà kó lóògùn yàgbẹ́. Ìbẹ̀rù yìí o, wàláhì, ìbẹ̀rù ilé ayé lásán. Ìdánwò tó yẹ kó tó ọba pass, ó lè carry over, ó receipt your pass, ó carry over.
Bọ́kọ́ kọ́kọ́ rìpítì, bọ́kọ́ kọ́kọ́ parọ́ fọ́kọ́ntì, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ bá yé ni. Àmọ́ ayàgbẹ́ nítorí bẹ̀rù ìdánwò mo fẹ́ gba páálí lásán. Báwo wá níjọ́ gbẹ̀ndà kìyàmù tó bá pé yẹn ó tún máa yàgbẹ́ bóun ní gbangba kìyàmù ọ̀bá rí? Wàláyé ọkọjá sísọ. Àmọ́ kò sí tọ́jọ́ bẹ́ẹ̀ mọ́. Ìbẹ̀rù wà lọ́jọ́ gbẹ̀ndà kìyàmù. Olúwa ní ọjọ́ gbẹ̀ndà kìyàmù, ọjọ́ tó lè mú kí ọmọ kpolóró, ọmọ kékeré kó hu ewu ni. Olúwa ní fa kayfa tattaquna in kafartum. Báwo lẹ ṣe fẹ́ wá sọ fúnra yín nígbà tẹ́ bá sá ìgbàgbọ́ sí pàṣẹ ń pè yín lọ sí di ìgbàgbọ́ òdodo? Yawman, báwo lẹ ṣe ṣe tẹ́ wá sọ fúnra yín lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà yaj'alul wildana shiba, ọjọ́ tí wọ́n máa sọ àwọn ọmọdé kéékèèké dẹni tó wéwu lórí. Ọjọ́ ńlá, ọjọ́ bẹ̀rù lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà. Nínú tó tún fi hàn wá ìpè ìpàdé ń bẹ lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà, àjọṣepọ̀ wa bá a ti ṣe jẹ́ mọ̀lẹ́bí, tá a jẹ́ yìí kan, tá a jẹ́ bàtà, eléyìí ọ̀kọ̀ọ̀kọ̀ dásẹ̀ yóò gé dànù lọ́jọ́ gbẹ̀ndà kìyàmà. Bàbá kọ̀, màmá kọ̀, ẹ̀gbọ́n kọ̀, ọmọ kọ̀, ìyàwó kọ̀, ọkọ kọ̀, oníkálukú torí ara rẹ̀ ní ọmọ àti. Allahu Akbar. Ẹ̀ẹ́rì pé ńlẹ̀ ayé gan, ńlẹ̀ ayé gan, láti máa rà pẹ̀rẹ̀. Yóò bá ní tí náà bá jó ni tọ́jú ọmọ ẹni, èwo lákòókò yanjú? Ìkànnì iná jó ni eléyìí ti ṣe tán mẹ́ta láyé. Tó bá pàánù bá ń bẹ títa lọ́yẹ ká yanjú. So ó túmọ̀ sí wípé tí wàhálà bá dé, alára ní ọ̀kọ́ ju ẹ̀mí ara tiẹ̀ ná. Ìgbà tó bá rẹ̀mí ara rẹ̀ dù tó dù ládùúlà, ìgbà náà ni wọ́n sẹ̀ máa rántí kólọ́mọ mi wà, ìyàwó mi ńkọ́, bàbá mi ńkọ́, ẹ̀gbọ́n mi ńkọ́, àbúrò mi ńkọ́. Àmọ́ tí ó bá ríra rẹ̀ dù, ká ti rántí pàbúrò kan bẹ, ọmọ kan bẹ, ìyàwó kan bẹ. Tó bẹ́ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà, ọ̀rọ̀ bàbá, màmá, ọmọ, ọkọ, ìyàwó, kò sí tọ́jú ọbẹ̀ o. Olúwa ní fa idha nufikha fi s-sur, tí màlẹ́kà bá ti lè fi atẹ́kùn sí ìhó, fala ansaba baynahum, ìbí kan ò sí láàrin wọn mọ́, títa kan ò sí láàrin wọn mọ́, jíjẹ́ iye kankan ò sí láàrin wọn mọ́. Yawma idhin, lọ́jọ́ gbẹ̀ndà al-qiyama, wala yatasa'alu, bẹ́ẹ̀ ni wọ́n ní béèrè ara wọn. Ọjọ́ ńlá lọ́jọ́ gbẹ̀ndà al-qiyama. Torí ẹ̀ lásán sọ yìí pé ẹ̀rí pé nílé ayé mi, bàbá wa ni bàbá wa, màmá wa ni màmá wa, ọmọ wa lọ́mọ wa, ìyàwó wa ni ìyàwó wa, ọkọ wa lọ́kọ wa, ẹ̀gbọ́n wa lẹ̀gbọ́n wa, àbúrò wa làbúrò wa, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà ni ó rí nínú àlìjẹ́nà tá a bá wà àlìjẹ́nà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ ní ìsìn ni pé ní gbangba kìyàmà, níbi tó lù ó ti ṣèṣirò, yóò ti san kálukú lẹ́san, kò síbi má. Nígbà tá a bá tó wà àlìjẹ́nà láti máa lọ pàdé ọmọ tó bá wà àlìjẹ́nà tí bàbá rẹ̀ ń bẹ lálìjẹ́nà, wọ́n pàdé. Ẹ̀gbọ́n wà àlìjẹ́nà, wọ́n pàdé. Àbúrò wà àlìjẹ́nà, wọ́n pàdé. Ọkọ wà àlìjẹ́nà, wọ́n pàdé. Ìyàwó wà àlìjẹ́nà, wọ́n pàdé. Àmọ́ ní gbangba kìyàmà, wọ́n pe bàbá mi ni bàbá ẹja jọ dúró tira wa káwo bí ó ṣe parí, bàbá pọ̀. Kò sí pé nìkan wọ ẹnìkan, kálukú orí ara rẹ̀ ní ọmọ àdùn. Eléyìí túmọ̀ sí pé ẹ ṣe dáadáa o. Téèyàn bá ṣẹ̀ bàbá rẹ̀, téèyàn bá ṣẹ̀ màmá rẹ̀, téèyàn bá ṣẹ̀ ọmọ rẹ̀, téèyàn ṣẹ̀ ìyàwó rẹ̀, téèyàn ṣẹ̀ ọkọ rẹ̀, ìdùnnú ni ó jẹ́ fáwọn ẹni tá a ṣẹ̀ lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmá pé wọ́n bá wọn rí ládàgbà lọ́dọ̀ èèyàn téèyàn táwọn ò fi rọ́nà lọ. Ọ̀rọ̀ pé à ọmọ mi ni ẹ filẹ̀ fi kíní lẹ̀, kò sí tọ́jọ́ bẹ́ẹ̀. Táàbà fira wa lẹ̀ ayé láti yá fi ara wa. Torí ẹ má ya bàbá kà, má ya màmá kà, má ya ọmọ kà, má ya ẹ̀gbọ́n kà, má ya àbúrò kà, má ya ọkọ kà.
Mọ́yà ìyàwó kà, ẹjẹ́ àforíjì ra wọn látàyè ń bí. Kò sí tọ́ka Allah tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ ẹnikẹ́ni tí ẹ̀tọ́ rẹ̀ bá ń bẹ lọ́dọ̀ ẹnìkejì, ọ̀rọ̀ bá ti ṣe jẹ́nì ọ̀sẹ̀lẹ̀. Torí ẹ̀ kátàtà yé foríjì ra wa bá a ti ṣe jọ́kọ àtìyàwó, ọmọ àtòbí nílé ayé ń bí, ẹ̀gbọ́n àtàbúrò nílé ayé ń bí, oníjà ládàá tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ òkèèyàn kátó rà àlùjánnà wọ̀. Torí ẹ̀ tí nǹkan kan bá ń bẹ tá a fi ṣẹra wa, ẹ dákun, ẹja tètè forí jìra wa láyé. Kò ní da kọ́yẹ́ pé ládàá tèmi mọ̀ wá lọ́dọ̀ ọmọ mi tí ń fi rọ́nà lọ, ìmọ̀ wá ládàá mi lọ́dọ̀ ìyàwó mi kí n lè rọ́nà lọ, ìmọ̀ wá ládàá mi lọ́dọ̀ bàbá mi kí n lè rọ́nà lọ, ládàá mi lọ́dọ̀ ìyá mi kí n lè rọ́nà lọ. Bàbá mi ti kú, màmá mi ti kú, ọmọ mi ti kú, ìyàwó ti kú, kí ló yẹ kí n ṣe? Ya Rabbi, gbogbo ń tẹ́ bá fi sẹ̀mí mo forí jì wọ́n. Kọ́mọ jẹ́ pé njọ́ gbẹ̀ǹde ní wàá máa gbà nù ládàá wọn, torí dùnú tèmi ní káwọn náà wà lìjẹ́nà. Kálẹ́mì ìdáríjì gbàtólúwa ti pa wá pọ̀ láyé yìí, ká má jẹ́ ẹni tí wọ́n wá ń wá pé kémi ọ̀sá ti rọ́nà lọ tí wọ́n ń kó tó bàjẹ́. Ọjọ́ gbẹ̀ǹdà kìyàmà, Olúwa ni yawma yafirru al-mar'u min akhihi wa ummihi wa abihi wa sahibatihi wa banihi likulli imri'in minhum yawma'idhin sha'nun yughnihi. Olúwa ní ọjọ́ yìí, òun náà lọ́jọ́ tó ṣe pé èèyàn máa sá fọ́mọ ìyá rẹ̀, èèyàn máa sá fọ́mọ ìyá rẹ̀. Ọmọ ìyá pàtàkì jàmá. Tá a máa ń gbàdúgbò kan, àwa kíyèsí fọkùnrin kan bẹ ládùúgbò, olówó ni, Olúwa dá lọ́lá, ṣùgbọ́n ẹnìkan kan kì í wá wá, oníèsì wá ẹnìkan kan lọ. Sẹ́mi kọ́kọ́ kàn wá, ṣùgbọ́n nínú ìṣesí ọmọ èèyàn wọ́n máa rí síra wọn. A lè máa pé àtúkọ̀ lẹ́nìkan kan láyé ni, kò sẹ́nìkan tí máa wá oníìwé ẹnìkan kan, irú sẹ̀mí burúkú wo ni sè? Aha, torí pé kárí ni má ni ó ní iye ọmọ èèyàn. Ìwọ kì í ṣe ẹranko, ẹranko gé fẹ́ dá wà, ìwọ wá ń dádì ẹ báwọn èèyàn ṣe, àwọn èèyàn báwọn náà ṣe, irú èèyàn wo ni wọ́? Iná wọn ṣe bí Anabi sallallahu alaihi wasallam léèrè, ó ní kí n máa báwọn èèyàn ṣe kó máa fara ní mí, àti kí n má bá wọn ṣe kó má bàa fara ní mí, èwo ló dáa jù? Anabi ní máa bá wọn ṣe kó máa fara ní ọ, kó máa ṣe sùúrù, ìwọ ló lóore jù. Ọjọ́ gbẹ̀ndà kìyàmá á máa ríra wa sá, ọmọ ara àwọn ọmọ ìyá rẹ̀ sá, ẹ̀gbọ́n rẹ̀ ni wọ́n ní, àbúrò rẹ̀ ni wọ́n ní, ọmọ rí wọn sá. Ó tún máa sá fún màmá rẹ̀. Màmá à, ipò tí màmá wà ga, ọ̀dọ̀ ọ̀gá ọ̀gá ọ̀gá, Islam gbé wọn sí àyè tó ga ní ká ṣe dáadáa sí wọn ju àwọn bàbá wa lọ. Wọn bá nàbì sallallahu alaihi wasallam, ta ló yẹ kí n máa ṣe dáadáa sí jù? Anábì níyà rẹ̀. Ta ló tún kàn? Anábì níyà rẹ̀. Ta ló tún kàn? Anábì níyà rẹ̀. Ta ló wá kàn? Anábì ṣẹ̀ṣẹ̀ wá ní bàbá rẹ̀. Màmá ẹ̀mẹ́ta kó tó kan bàbá lẹ́ẹ̀kan. Bí ìyàwó ti ṣe wá ga tó yìí, á máa rí wọn sá tó bá dijọ́ gbẹ̀ndàlùkìyà. Wà àbí àwọn bàbá wa náà á máa rí wọn sá. Bàbá ga púpọ̀, bàbá ò ṣe fọwọ́rọ́, nítorí pé bàbá rẹ̀ kò sí tàbí ṣùgbọ́n Olúwa ní kò ṣe dáadáa sí i. Olúwa ní kó máa gbọ́rọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu, ò gbọ́dọ̀ kọ̀rọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu lópin ìgbà tó ṣe pé tí bàbá fi pa wá láṣẹ kọtákótí Allah, bẹ́ẹ̀ ni kọtákótá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ rere kan ò gbọ́dọ̀ sọ pé tí bàbá òun bá wò, ọmọ kan kò sì gbọ́dọ̀ wójú bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni Islam ti kọ́ wa. Ó ní ìtẹríba pẹ̀lú bàbá rẹ̀. Owó rọ́wọ́ ní dérò rẹ̀ tó àmọ́ ọmọ tapakaka sí bàbá rẹ̀. Bàbá rẹ̀ ọgbọ́dọ̀ wípé kó pè ọ wá kọ́ dáhùn. Ó ní màá wá gbà at my convenience, tó bá tẹ́ mi lọ́rùn, gbà tó bá rọ̀ mí lọ́rùn. Ẹgbọ́rọ̀ ọmọ burúkú, ọmọ burúkú nìyẹn. Bàbá rẹ̀ gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Bàbá yìí á máa sá fún wọn jọ gbẹ̀ndẹ̀ ìyá. Bẹ́ẹ̀ náà ni wa sahibatihi, ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀, ìyàwó pàtàkì, nítorí pé ẹnì kejì tẹ̀jọ́ gbélé ayé nù. Ìyàwó rẹ̀ lẹ́jọ́ ń jíròrò, ìyàwó rẹ̀ lẹ́jọ́ ń dámọ̀ràn, ìyàwó rẹ lẹ́jọ́ ń ṣètò báwo lẹ́ ń fẹ́ kí gbèsè ayé yín ó rí, báwo lẹ́ ń fẹ́ kí tàwọn ọmọ yín ó rí. Ìyàwó ẹ lẹni tó sàlẹ́sà ipa ọ̀fẹ́ kó lo ètò kù pẹ̀lú rẹ nínú gbèsè ayé rẹ, ọ máa rí sá tó bá dijọ́ gbẹ̀ndà òkèèyà. Tí wọ́n bá rí ìyàwó sá, ìyàwó ni ó dìmọ́ dìmọ́ báwo, ó náà sá ni, ó náà sá wọ́bẹ̀ ní àwọn ọmọ tá a bí ń kọ́, àwọn ọmọ wa, ọ̀pákùtẹ̀lẹ̀ wa, àwọn ẹni tó ṣe pé asánà agbìyànjú láti jẹ́ pàwọn náà lọ́mọ láyé nítorí pé àfẹ́ kọ́kùnrún á tún máa rí wọn sá tó bá dijọ́ gbẹ̀ndà òkèèyà. Kí ló dé? Likulli imri'in minhum yawma'idhin sha'nun yughni. Kálukú ó ní nǹkan tó ṣe wípé ó ti kọ́ àìrójú bá etí ń bẹ wájú kálukú ti tó, tí kálukú tó lẹ́rù má bàa ń wá mi ìdìkùn. Bẹ́ẹ̀ níjọ́ gbẹ̀ndà òkèèyà rí. Akramakumullah, ọjọ́ gbẹ̀ndà òkèèyà Olúwa fi hàn á pé yá ayyuhan nasu ittaqu rabbakum wakhshaw yawman la yajzi walidun an waladihi wala mawludun huwa jazin an walidihi shay'an inna wa'dallahi haqq. Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù Allah ẹlẹ́dàá yín, ẹ sì páyà ọjọ́ kan tó sì pé ẹnìkan ò ní nǹkan kan tó lè fi gbẹ nìkan lẹ̀. Bàbá kò ní nǹkan kan tó lè fi gbọ́ ọmọ lẹ̀, ọmọ kò ní nǹkan kan tó lè fi gba bàbá àtìyá rẹ̀ lẹ̀ lọ́jọ́ gbẹ̀ndàl qiyam. Wọ́n bi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ṣé láyé yìí náà, ṣé ọmọ lè san, ó lè san bàbá àbíyá rẹ̀ lẹ́san tí wọ́n ṣe fún Anabi sallallahu gbé tíyà rẹ̀ gbé kó tó bí ọ, ó ti san. Gbígbé ẹyọ ká ó ti san. Kí wọ́n á ní dérò sí ilé ìjẹta àwọn ọmọ tó sì pé Allah ràn wọ́n lọ́wọ́, àwọn náà wá ṣe dáadáa sáwọn òbí wọn. Yóò tún máa wá wò pé wàhálà òbí ti pọ̀ jù, wọ́n ń dùn láàmú. Kí lẹ́yìn tún fẹ́ kí n ṣe fún yín? Á pè kí ló ti ṣe gan-an rí? Sẹ́mi pé kí lẹ́yìn tún fẹ́ kí n ṣe fún yín? Kí ló ti ṣe gan-an rí? Yóò jẹ́ ọmọ pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tí wọ́n bá fẹ́ sáré, wọ́n ní onto your mark, get. Gbogbo tó ló ṣe irọ́ ni. Kí là ń fẹ́? Alhamdulillah. Rẹ̀ adùn. Ẹni tí ò tí bímọ, ìbànújẹ́ abẹ́ Allah kọ́dà kúkọ́ rẹ̀ wọ́n lẹ́kún. Olúwa kó fún ọlọ́mọ alálùbáríkà, ọmọ tí ó wáyé tẹ́mi rẹ̀ ogun tí ó jọmọ dáadáa, mùsùlùmí gidi, Olúwa kó fi ta wọn lọ́rẹ. Kí á ní kókó ń tà ń bímọ fún gánà rí? Táǹkà ń bímọ nítorí ká má bàa yá bí ejò tó kọjá lórí àpáta tí ò lórí pa. Ṣé ń tà ń ti torí rárá rárá? Tá ń bímọ torí ká lè jóúnjẹ ọmọ ni. Ok, nínú gbogbo èèyàn 10 tó bímọ, ẹ̀yin náà wo láti jọ tẹ̀ ti dáyé, èèyàn mélòó ló jóúnjẹ ọmọ tẹ̀ ń wí nínú èèyàn 10? Bóyá rí èèyàn méjì, èèyàn mẹ́jọ yòókù ńkọ́? Sápè wọ́n sí ọmọ bí ni? Àwọn náà sí ọmọ bí. Àwa mùsùlùmí, kí ló dé tá à ń fi bímọ? Àwa ń bímọ torí kọ́ ọmọlẹ́yìn Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, kó lè jẹ́ pàwọn ní ọ̀pọ̀ jù lọ́jọ́ gbẹ̀ndàkìyàmù. Torí pé anabi fẹ́ fi pípọ̀ wa, wọ́n fẹ́ fi ṣèyàn gàn níwájú gbogbo àwọn anabi yòókù. Ó túmọ̀ sí pé tá a bá bímọ, a gbọ́dọ̀ fọmọ lẹ̀, a gbọ́dọ̀ kọ́ lẹ́sìn Islam, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí gidi. Torí ní ọwọ́ abẹ ètò ànábì ó fi ṣe fáàrí. Àmọ́ àwọn ọmọ tẹ́ bí tó padà ya kèfèrí, ọmọ tẹ́ bí tó ní Islam ọ̀já mọ̀ nǹkankan, àwọn eléyìí kọ́ là ń sọ. Ẹlẹ́kejì, kókó ntàǹtì torí rẹ̀ bímọ, onítorí àǹfààní tiwa. Àǹfààní wo làǹfààní wa tá a mú lára ọmọ? Òun náà ní kọ́ máa wó lè máa ṣàdúrà fún wa. Ibi tá à ń lọ ọjọ́ gbẹ̀ndà kìyàmà ìbáyìí lẹ́rù. Èmi ń ṣàdúrà, ọmọ mi náà tún kún mi pẹ̀lú àdúrà.
Insha Allah, ọ̀rọ̀ mi ó padà dáa. Ọmọ mi ń ṣàdúà, ọmọ tiẹ̀ náà ń ṣàdúà fóònù náà, ọ̀rọ̀ wa ń kọ́ yọ padà dáa. Bàbá ńlá àfojúsùn wa nù, èrè ọmọ nù. Ipò ọmọ tá a bí ọ̀ràn tiwa pẹ̀lú àdúà láì tí kú, ọ̀ràn tiwa pẹ̀lú àdúà lẹ́yìn ìgbà tá a bá kú. Eléyìí ni èrè ńlá téèyàn máa jẹ lára ọmọ. Kí wá ṣe ìgbàgbọ́ tàwọn Yorùbá ipa afẹ́kọ́ mọ́ fún wa lọ́kà jẹ, kó fún wa níyàn jẹ, kó fún wa fùfú jẹ. Ẹ̀ tó ń jẹ ọmọ bá jiná kò ní gbóná, tó bá gbóná ẹfẹ́ látẹ́gùn. Ẹ̀ bó ń jẹ ọmọ bá jiná kò ní bá yín nù sáré, bàbá bá yín sáré wọn máa gbé bá ránṣẹ́ sí wọn, wọ́n gbé ránṣẹ́ sí wọn. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ó ní túmọ̀ kan ó wá nínú hadith anabi Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní wọ́n máa ṣe àgbéga pò kú fún lójoojúmọ́ nínú sàárè, wọ́n máa ṣàgbéga pò fún lójoojúmọ́ nínú sàárè. Ó ti kú o, wọ́n tún á máa ṣàgbéga pò fún. Ẹ mọ̀ kó rire ńlá nù. Ó kó wa béèrè ìgbé bọ̀ lélẹ́yìí tó gbà wá, ebi ó ti kú. Wọ́n máa sọ pé waladuka istaghfara lak, ọmọ rẹ lọ tọrọ àforíjì fún. Sọmọ burúkú ni wọ́n máa tọrọ àforíjì, ọmọ dáadáa. Ẹ̀gbọ́n tí Ànábì sọ ni, ó ní tá a bá kú iṣẹ́ wa tán, ètò ọmọ kọládà fún wa ti tán, àfi nǹkan mẹ́ta. Nínú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wa waladin salihin yad'u lahu, ọmọ rere tí máa ń ṣàdúrà fóbi rẹ̀. Kìí ṣe gbogbo ọmọ ìní tó bá ṣàdúrà fún ọ lẹ́yìn ikú rẹ̀ yóò wúlò, torí pé Ànábì yan ó ní wa waladin salihin yad'u lahu, ọmọ rere tí ń ṣàdúrà fóbi rẹ̀. Sáwa náà ń fẹ́ kọ́ ọmọ ọwọ́ yọ ọmọ rí. Ọmọ ò lè jọ́ ọmọ rí tí ó bá jẹ́ pẹ́ńsẹ̀sì, kò lè jọ́ ọmọ rí tí kì bá tẹ̀lé ta nàbì Muhammad sallallahu alayhi wa sallam. Kí ló sọ́dọ̀ ọmọ rí ganan? Kò sí Islam. Kí ló sọ́dọ̀ ọmọ rí? Kò tẹ̀lé ta nàbì. Bọ́ọ̀lù ṣe jọ́ ọmọ rí? Àwọn olówó ń fún wa lóúnjẹ, and then what? Ọmọ wa gbọ́dọ̀ jọ́ ọmọ rí yóò jẹ́ wúlò fún wa. Ètò túmọ̀ sí pé àwọn aníjẹ́pọ̀lúwa ti bá wa sáìsí ọ̀rọ̀ wa nípa àwọn ọmọ wa, ó ní kọ́rọ̀ wọn dá kí ni ọmọ wa bí wa. Ọmọ wa ń ṣe súnà, ọmọ wa mójú tẹ́sìn. Bàbá tó wá sọ pé ìtìjẹ́ ń gbà mí lọ́kẹ̀jẹ́ láyé yìí kò ju ọ̀rọ̀ Abdulkabir lọ, kí ló ṣe súnà tó ló ń gbà yìí náà ni? Ókè, bídíà ní kọ́ gbà. Ẹ máa tún máa bídíà ní àdádálẹ̀. Òun sọ pé ìlànà tánàbí mú ọ̀dà, àwọn gbọ́ngbọ́n kan táwọn fi lè ṣe tàwọn. Yóò jẹ́ pé bàbá yẹn yóò wá sọra rẹ̀ dòkúta àdìgbòlù fún ìgbáyé gbádùn ọmọ, torí pé ọmọ ń ṣe súnà. Bí bàbá tó sọ pé òun ọ̀sánà tó fi lé ọmọ bisẹ́, síbẹ̀ ló ń bọ̀ wá bisẹ́ tó ọba pa súnà tì ọ̀gbọ́dọ̀ pátì. Kí bàbá yẹn kọ́ fọ́ọ́mùsẹ́ rẹ̀, Allah fún ọ́sẹ́ mi. Ọmọ tí ó wúlò fún ọnu lẹ́yìn ikú rẹ̀, ó ń ṣe tánà di ara rẹ̀, ó ṣe bó ń ṣe tánà di ọmọ. Ìbéèrè mi bímọ mẹ́wàá, gbogbo wọn bídí àyín náà ni. A sọ fún ọ pé okú òfò ṣe gbogbo ọmọ mẹ́wẹ̀ẹ̀wá tẹ́ bá kú náà, kí làwọn ó ṣe? Wọ́n mọ̀ sí competition màálù ni. Wọ́n sọ pé wọ́n pa màálù, wọ́n pa màálù. Tó bá pé Allah ló ní kí wọ́n máa pa màálù fókù, wọn ò ní pa. Síbẹ̀ ẹ̀rọ adúrú tó ní ká ṣe táìsì, àmọ́ kò ti jẹ́ padà dálẹ̀ ni ó múra sí, kò sí ní ṣèwọ́ láǹfààní. Ọmọ tí ó sì ọ́ láǹfààní, tí ó máa tọrọ àdúrà fún gbogbo gba gbogbo gba. Ọmọ náà wá kọ̀yìn sí wa náà, wà ní bò wà má ti torí ti bàbá rẹ, bàbá rẹ ò gbádùn o, bàbá rẹ ò gbádùn. Tó wá gbé lọ hospital, wọn ò ní rògbò lò fún o, torí pé nísìnyí bàbá ń kórìíra ẹ̀sìn tólúwa fi rán nàbì sallallahu alaihi wasallam. Sẹ́ni bá queen là á lò fún ni àbí chloroquine lẹ́ ń gbọ́ ọ̀hún? Ẹ̀yin bàbá bàbá, adúpẹ́ fún Allah. Wọ́n ní gbogbo bàbá bàbá, gbogbo bàbá bàbá ni wọ́n fẹ́ràn súnà lọ́fà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ dáhùn tó adúpẹ́. Wọ́n ní kò sáyè fàdàdà lẹ̀ lọ́fà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tọ́ tọ́, adúpẹ́. Kò torí ẹgbàá ọmọ yín láyè fún ọ́sẹ̀sì, torí pé àwọn ọmọ àwọn ni ó di ọ̀pá kùtẹ̀lẹ̀ fẹ́yìn. Tọmọ ẹ̀rì kọ́ ọmọ rere kápá kú nìsí. Ọmọ rere kò sí tọ́ka pẹ̀lú jọ́kẹjọ, kò sí tọ́ka pẹ̀lú jọ́kẹta, kò sí tọ́ka pẹ̀lú ogójì ọjọ́, kò.
Kò sí tọ́ka pẹ̀lú ìrántí ọdọọdún. Ẹ̀yin wá ní sọ́mọ rẹ, ọmọ rẹ gidi. Torí pé ọmọ gbogbo ìgbà ló ń rántí yín. Ẹ̀mí ló lolúwa ní ká máa ṣe sọ̀láàtì lójúmọ́ ẹ̀ márùn. Ọmọ gbogbo sọ̀láàtì kan tó bá ṣe, tí bá ṣe tashahhud kó tó di kọ́ sálámà, yóò ṣàdúrà fún yín. Rabbighfirli wa liwalidayya warhamhuma kama rabbayani saghira. Olúwa foríjì mi, foríjì bàbá mi, foríjì ìyá mi, bá mi kẹ́ wọn kẹ́ bá ṣe ṣètọ́jú mi gbà kékeré. Ẹ̀ márùn lójúmọ́. Sẹ́ẹ̀fì wí ọmọ burúkú ọ̀njọ́ kẹta, ọmọ burúkú ọ̀njọ́ kẹjọ, ọmọ burúkú olóòtú tí ilẹ̀ márùn lójúmọ́. Ọ̀kan nínú àwọn ẹni rí ó ló ń sùn jọ kan, òun á rí bàbá òun. Bàbá òun á sọ fún un pé kí ló dé ntọ́ máa fi ránṣẹ́ sí wa àrí lánàá. Wọ́n á wò pé bàbá tó ti kú, kí ni mo fi ránṣẹ́ sí wa? Òun wá ṣàkíyèsí pé lóòótọ́ lánàá àdúrà tó máa ń ṣe fún bàbá òun, òun wá ṣàdúrà lónìí, òun tún wá tún àlálá sí bàbá yìí. Bàbá wa yọ sóun pé mo ti rọ́wọ́ rẹ. Ọmọ rere nu ojoojúmọ́. Ṣé bójoojúmọ́ làwa ń jẹun? Bójoojúmọ́ là ń ṣàdúrà fúnra wa? Ojoojúmọ́ náà ní màá rántí bàbá mi, ojoojúmọ́ ní màá rántí ìyá mi, nítorí pé ibi táwọn wà á, kí ni mo mọ̀ tí ń ṣẹlẹ̀ sí wọn? Mo gbọ́dọ̀ máa rántí wọn pẹ̀lú àdúrà, mo gbọ́dọ̀ máa rántí wọn pẹ̀lú àdúrà. Torí di eléyìí, ọjọ́ gbẹ̀ndà kìyàmá lóòótọ́ a máa ríra wa sá, àmọ́ kó tó dijọ́ yìí, gbogbo dáadáa tí mo bá lè ṣe sáwọn òbí mi, mo gbọ́dọ̀ ṣe. Gbogbo dáadáa tí mo bá lè ṣe sáwọn ọmọ mi, mo gbọ́dọ̀ ṣe. Gbogbo dáadáa tí mo bá lè ṣe síyàwó, sí ọkọ, gbogbo oníkálukú wa gbọ́dọ̀ ṣe, nítorí ká fi dáadáa túká láyé mi. Eléyìí jẹba. Bákan náà, nínú nítorí fi hàn wá pé pàjọ ń bẹ lọ́jọ́ gbẹ̀ndà kìyàmù, wọn náà ní pé kèfèrí tó bá yẹ kó ń lò ní gbogbo ilé ayé àti tí ń bẹ pẹ̀lú tí ń bẹ nínú ilé ayé àti irú ilé ayé, kọjá pé ìlọ́po àìníye, kèfèrí ṣetán láti fi ra ara rẹ̀ padà níbi àti wọná lọ́jọ́ gbẹ̀ndà kìyàmù. Olúwa ní innal ladhina kafaru wa matu wa hum kuffar falan yuqbala min ahadihim mil'ul ardi dhahaba walaw iftada bihi ulaika lahum 'adhabun alimun wa ma lahum min nasirin. Olúwa ní àwọn ẹni tí wọ́n jẹ́ kèfèrí tí wọ́n sì kú ní kèfèrí, Olúwa kò ní gba nǹkan tó pọ̀ tó kún gbogbo ilé ayé yìí ní gold, ntó tóbi ilé ayé ti sallallahu alayhi wa sallam. Wọ́n ní yuja'u bil káfíri yawm al-qiyamah, wọ́n mú kèfèrí wá lọ́jọ́ gbẹ̀ndà al-qiyamah, fa yuqalu lahu, wọ́n wá sọ fún yín pé ara'ayta law kana laka mil'ul ardi dhahaba, ǹjẹ́ tó bá jẹ́ pé o ní nǹkan tó pọ̀ tó ń tí ó lè kún gbogbo òkè pẹ̀ yìí ní gold, akunta taftadi bihi, tó fi rárá rẹ padà? Qala na'am, ó ní tí mo bá ní máa fi rárá mi padà níbi àti wọná. Fa yuqalu lahu, anabi sallallahu alaihi wasallam wa sọ fún pé ah, anabi sọ pé Olúwa wa sọ fún pé qad kuntu sa'altuka ma huwa aysar min dhalik, ó dájú pé ntí mo tọrọ pé kò ṣe láyé ó kéré ju eléyìí lọ, kí ló dé tó ṣe? Eléyìí túmọ̀ sí pé ọjọ́ ńlá lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmù, ọjọ́ ńlá lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmù. Olúwa sọ pé kọ́dà àwọn kèfèrí wọ́n fẹ́ mú bàbá wọn, ìyá wọn, ọmọ wọn, ìyàwó wọn, ọkọ wọn, wọ́n fẹ́ fi ṣèrà padà pé àwọn ni ẹ fi náà jẹ́ mi ọ̀rọ̀ náà lọ lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmù. Yawaddu al-mujrimu law yaftadi min adhabi yawmi'idhin bibanihi wa sahibatihi wa akhihi wa fasilatihi allati tu'wihi wa man fil ardi jami'an thumma yunjihi. Kódà yóò fẹ́ pé ká pé gbogbo ẹni tó wà lókè pẹ̀gà wọ́n bá lè fà wọ́n ná pọ́n fún lẹ̀. Eléyìí túmọ̀ sí pé ẹ jẹ́ ká mójútó ntí ó jà rọ́nà lọ tó bá di lọ́la gbẹ̀ndàlùkìyàmù. Nínú tó tún fi hàn wá pé ọjọ́ tí ìpọ́njú rẹ̀ ga, òun náà lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmù, òun náà ní pé ọjọ́ yìí yóò gùn. Ọjọ́ gbẹ̀ndàlùkìyàmù yóò gùn, yóò dà gẹ́gẹ́ bí òdiwọ̀n rẹ̀ yóò dà gẹ́gẹ́ bí 50,000 years. Ọjọ́ ẹyọ kan yóò dàbí 50,000 years.
Olúwa ní ta'ruju al-mala'ikatu war-ruhu ilayhi fi yawmin kana miqdaruhu 50,000 sana fasbir sabran jamila innahum yarawnahu ba'ida wa narahu qariba. Olúwa ẹlẹ́dàá wa ó fi hàn pé òdiwọ̀n ọjọ́ gbẹ̀ndà al-qiyama ó tó ti 50,000 years. Torí de eléyìí fi hàn wá wípé ọjọ́ ńlá lọ́jọ́ gbẹ̀ndà al-qiyama. Ọjọ́ yìí kò sáyè fẹ́ni kankan láti lọ ṣàtúnṣe iṣẹ́ rẹ̀ eléyìí tó ṣe tí ọ̀dà nílé ayé ń bì, nítorí páyé là ti sẹ̀sì, ẹ̀san là á lọ gbà tó bá dijọ́ gbẹ̀ndà al-qiyama. Ilé ayé ní ilé iṣẹ́, ilé ẹ̀san òun náà al-qiyama. Nínú àwọn nǹkan tó tún bani lẹ́rù tó fi hàn ní pé ọjọ́ ńlá lọ́jọ́ gbẹ̀ndà al-qiyama, òun náà ní tí ó ṣẹlẹ̀ sílẹ̀, ní tí ó ṣẹlẹ̀ sí sámà, ní tí ó ṣẹlẹ̀ sóòrùn, ní tí ó ṣẹlẹ̀ sóṣùpá, ní tí ó ṣẹlẹ̀ sáwọn òkun ńláńlá, ní tí ó ṣẹlẹ̀ sáwọn òkun kéékèèké, àti bọ́lú ó ti ṣe pa gbogbo nǹkan run tí ò ní kó nǹkan kan mọ́, tó ṣe pé oníkálukú wa inú kára àlùjánnà wọ̀ àbí kéèyàn ó sì jọ́ máa ná, kó lu ẹlẹ́dàá kọ́ mọ́ sí wa lọ́ máa ná. Wáyé o, lẹ́yìn tá a ti mà wípé ọjọ́ yìí ọjọ́ kan ni wọ́n pè ní yawmul Qiyamah, ọjọ́ gbẹ̀ǹde, ó sì tún jẹ́ yawmul akhirah, ọjọ́ kan yìí, nítorí pé ọjọ́ kan là ń lò yìí, òun lọ́jọ́ alákọ̀ọ́kọ́. Ọjọ́ alákọ̀ọ́kọ́ wa tá ń lò láyé tóníkálukú wa ọmọ níwọ̀nba tó lu ààbò fún, tẹlomi kúrú, tẹlomi sì gùn, tẹlomi kò gùn, bẹ́ẹ̀ ni kò kúrú. Eléyìí jẹ́ ọjọ́ alákọ̀ọ́kọ́. Àmọ́jọ́ gbẹ̀yìn òun náà lọ́jọ́ tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọjọ́ gbẹ̀ndà kìyàmá, tí ọmọ wa bẹ lọ bẹ́ẹ̀ lọ́lọ́gbaragada tó ṣe pé kò ní tán mọ́ láéláé, nítorí pé tó bá ti wà lìjánà, inú rẹ̀ ni wọ́n máa bẹ láéláé. Ẹni tó sì wà nù ná, bákan méjì làwọn ọ̀ ń bẹ nínú wọn. Ẹni tó ṣe pé torí irú wọn iná ni Allahu ṣe dá iná, gẹ́gẹ́ bí àwọn kèfèrí àti àwọn ọ̀ṣẹbọ àtàwọn mùnáfìkì. Àwọn eléyìí, nítorí irú wọn lọ́lú ẹlẹ́dàá wa ṣe dáná. Nígbà tó lọ́wọ́ bá ń fún wa nírò nípa pé wọ́n wọná, yóò tún máa fi yé wa wípé tí wọ́n bá wọná yìí o, khalidina fiha, inú rẹ̀ ni wọ́n máa bẹ gbére kése, wọn ò ní wọbẹ̀ jáde, wọ́n máa bẹ́ ń bẹ̀ láéláé ni. Ṣùgbọ́n àwọn kan ń bẹ, àwọn nìdàkejì tó ṣe pé wọ́n wọná, ṣùgbọ́n àdáná nítorí tiwọn. Àwọn náà làwọn mùsùlùmí tó ṣe pé wọ́n láìda àṣìṣe eléyìí tó ṣe sábàbí tí wọ́n fi wọná kó tó di pé wọ́n wà wà lìjánà. Ìgbàgbọ́ wa òun náà ní pé tí wọ́n bá wọná yìí, Olúwa ọlọ́dà wa yóò tara náà yìí, yóò fi fọ̀ wọ́n mọ́. Nígbà tí wọ́n bá fọ̀ wọ́n mọ́ lódiwọ̀n àṣìṣe àti ẹ̀ṣẹ̀ eléyìí tí wọ́n dá tó gbé wọn wọná, Olúwa wa tara ìmánì tí wọ́n ní yóò gbé wọn kúrò nínú náà yìí, yóò padà fi wọ́n sálì jánà. Ṣùgbọ́n nígbà táwọn bá wà lìjánà tán, àwọn ọmọ àlìjánà wọn máa rámì níwájú orí wọn wípé àwọn eléyìí ti ṣe náà rí, kó lu ọlẹ́dàá ó tó fi wọ́n sálì jánà. Torí ẹ̀ náà ni gbìyànjú sí ojú kòkòrò láti rí wípé Islam, Islam, Islam òun náà ló dì mú ní gbogbo ìgbà. Dákun, má fi Islam rẹ gbá parọ̀. Dákun, má pa Islam rẹ tì. Dákun, má fi Islam rẹ ṣàwàdà, má fi dọ́wọ́ ẹ̀kẹ́, nítorí pé tí gbogbo nǹkan bá bọ́ mọ́ ọ lọ́wọ́, tí Islam tí ó bá bọ́ mọ́ ọ lọ́wọ́, tó bá fi lè kú kúrò nílé ayé lórí Islam, ó kú oríire, iná ló yẹ ká máa kí ọ. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá kú tó ti kó kú lórí nǹkan míì tó yàtọ̀ sẹ́sìn Islam, irú àwọn wọ̀nyẹn iná ni tí wọ́n bọ́ o. Àwọn náà lẹni tó ṣe é pé wọ́n kábàámà nígbà tí àbámà tí ò ní wúlò. Torí ẹ̀, mùsùlùmí tó wọná látàrí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀, látàrí àwọn àwà ìdá rẹ̀, Olúwa ẹlẹ́dàá wa yọ padà yọ kúrò nínú iná lọ́jọ́ kan, bóyá látàrí ìṣìpẹ̀ àwọn olùṣìpẹ̀, àbí kólúwa ó tiẹ̀ máàmà ó dìídì yọ kúrò nínú iná láì jẹ́ pé nìkan kan ṣìpẹ̀ fún, yọ padà wà lìjánà. Ṣùgbọ́n káfìrí, ọ̀ṣẹbọ àti mùnáfìkì, táwọn bá wọná, khalidina fiha, inú rẹ̀ ni wọ́n máa bẹ láéláé. Olúwa ní innal munafiqina fi darkil asfali minan nar walan tajida lahum nasira. Dájúdájú àwọn mùnáfìkì nínú sàlẹ̀sàlẹ̀ ọ̀gbun náà, ọ̀nà làwọn máa bẹ, òní rí alárànṣe kan fún wa. Ẹ̀yin ọmọ ẹ̀yà mi nínú ẹ̀sìn Islam, ìpèníjà ńlá lélẹ́yìí jẹ́ fún wa o. A lè máa sọ yìí pé kí ló dé táwọn bàbá màmá wa tí wọ́n fi bí wa sáyé. A dúpẹ́ fún Allah wípé wọ́n bí wa sáyé. A sì tún wá dúpẹ́ fún Allah, wọ́n bí wa sáyé, Olúwa ṣe wá ní mùsùlùmí. A tún dúpẹ́ fún Allah Wọ́n bí wa sáyé, a jẹ́ mùsùlùmí, a tún gbìyànjú sojú kòkòrò láti rí pa tẹ̀lé tà nàbí wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Olúwa ẹlẹ́dàá wa kó má bà oríire náà jẹ́ fún wa. Akramakumullah, bá a ti ṣe wá jẹ́ mùsùlùmí yìí, ní tó kù wá kù wọn náà ní ká mójútó Islam wa dáadáa, ká sì rí i pé à ń kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo bí tó bá ti ń ṣàlàyé ẹ̀sìn, ẹ jẹ́ káwa náà máa jókòó ńbẹ̀, ká máa gbọ́ àlàyé tó máa ń ṣe fún wa nípa rẹ̀, torí tiwa náà ni wọ́n ṣe ń ṣàlàyé. Walhamdulillah, ayé ti ní ìlọsíwájú gidigidi débi pa ti rí àwọn ọmọ ẹ̀yà wa tó kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, tí wọ́n sì ṣe tán láti máa ṣàlàyé rẹ̀ fún wa láì jẹ́ pé wọ́n fẹ́ gba kọ́bọ̀ lọ́wọ́ wa. Wọ́n pàtẹ ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀ nítorí kíkálukú lè bá ìyàpò rẹ̀ wò tó bá ti wá síbẹ̀. Àmọ́ nítorí jẹ́ nǹkan táwọn ń sojú kòkòrò ni pé ẹ̀yin náà ẹ láǹfààní àti gbẹ́sìn yíyé gẹ́gẹ́ báwa náà ti ṣe gbọ́ yìí, torí káwa àtẹ̀yìn ká lè bá àjọ ṣẹ̀sìn sóríire, ká lè bá àtàtàrà rẹ̀ wàlìjẹ́nà. Eléyìí ó túmọ̀ sí wípé tẹ́mi bá wá kọ̀ láti máa jókòó níbi tí ń ti gbálà yẹ ẹ̀sìn, ara mi ni mo ṣe o, ìṣe ẹnìkankan bí ìbá sara mi, nítorí pé tí mo bá ń gbálà yìí nípa ẹ̀sìn, kò dín nǹkan kan kù fún mi. Mo ń lékún lóye, mo ń lékún nímà nípa ẹ̀sìn Islam. Eléyìí ó ràn mí lọ́wọ́, èmi náà lọ tún lè mi ṣe lára ìyàwó, lára ọmọ, lára àwọn tí máa ń gbọ́dọ̀ tèmi náà. Ilé mi di ilé Islam, ìṣesí mi di ti mùsùlùmí, dáadáa mi pọ̀ sí. Eléyìí tí ó túmọ̀ sí pé ńjọ́ tí mo bá kú, ìní kábàámà kábàámà mi ọ̀pọ̀, nítorí pé mo kú lórí Islam. Bó tilẹ̀ jẹ́ pé ẹnìkan ò sí tí ó kù kọ́lá kó jẹ́ mùsùlùmí, ó kábàámà náà ni, nítorí pé wọ́n mọ̀ sọ pé tó bá tún mọ̀ pé kú ń bọ̀ lónìí ni ìbá tún sàlékún dáadáa ó tó di kó ní ìdè kátó wá pé káfíìn àbámọ̀ burúkú eléyìí tó ti pé kò ní wúlò fún ọ. Torí de eléyìí, akramakumullah, eléyìí túmọ̀ sí pé ẹ dákun torí ti Allah, atọkùnrin wa atobìnrin wa, ẹ jẹ́ ká mójútó ẹ̀sìn wa dáadáa. Ó ní nǹkan tá a ní tó wọ́n jù, ó ní nǹkan tá a ní tó wọ́n jù, ó wọ́n ju gbogbo owó wa lọ, ó wọ́n ju gbogbo dúkìá wa lọ. Olúwa ẹlẹ́dàá wa kó má gbẹ̀sìn náà sọnù lọ́wọ́ wa. Olúwa kó túbọ̀ ràn wá lọ́wọ́. Àwọn ẹni tó ti mójútó ẹ̀sìn, Olúwa kó má pa wọ́n dà sáìdá. Àwọn tó ṣe pọ́kù díẹ̀ káàtó, Olúwa kó bá wa gbé wọn dúró dáadáa, káwọn náà kó wọn máa mójútó ẹ̀sìn wọn. Olúwa ẹlẹ́dàá wa kó jẹ́ kó dáa fún aláyé, kó jẹ́ kó dáa fún alálùkìyàmù. Àlékún dàgbàsókè, àlékún lọ́síwájú nídìí sí oníkálukú, abolú ẹlẹ́dàá wa kó ṣe fún wa. Olúwa ẹlẹ́dàá wa, ẹni tó ti rọ́wọ́ mú, Olúwa kó má dá wọn padà sẹ́yìn. Ẹni tó kù díẹ̀ káàtó, Olúwa kó bá gbé wọn lọ́wọ́ sókè. Àlékún dáadáa, àlékún àlùbáríkà, Olúwa kó bá gbé wọn lọ́fà. Àlékún dáadáa, àlékún lọ́síwájú, àlékún àlùbáríkà, Olúwa kó bá gbé wọn lọ́fà. Àlékún dàgbàsókè, àlékún dáadáa, Olúwa kó bá gbé wọn lọ́fà. Àwọn ọmọ ẹ̀yà wa tí wọ́n ṣe sábàbí tá a fi wá síbí, Olúwa ẹlẹ́dàá kó bá san wọ́n lẹ́san rẹ̀. Olúwa ẹlẹ́dàá kó jẹ́ kó dáa fún wa, ètò ti dáa fún wa nínú ọ̀rọ̀ wọn, Olúwa kó má bàjẹ́. Ètò kù díẹ̀ káàtó, Olúwa kó bá tò sí dáadáa. Olúwa kó ṣe dáadáa fún gbogbo aláyé àtàlùkìyàmà. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
جزاكم الله خيرا، جزاكم الله خيرا. بألف لسان بل بألف جوارح أقول لكم شكرا جزيلا مكبرا. وكيف أقول الشكر والشكر سعيد وفي كل فتح.